Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ó ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Abbas, ó tún kú oríire, àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ lọ. Bàbá ṣe ni lóore, ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóye tó jẹ. Ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tún fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè. Ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o. Ẹ pọ̀ mọ́ olóngìn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o. Lógún ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kínní kan ò ní ṣe ẹ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, ètò gbogbo ìlú, ètò lọ́balọ́ba, ètò gbogbo òjòyè, ètò ọmọdé, ètò àgbà, ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní olùkọ́ àgbà. Ẹ ní bínú ni. Ojú ọ̀pọ̀ ń ṣe. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ fún gbogbo àwọn alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ni ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin làṣà tẹ́ ẹ̀ ní sá, ilẹ̀ ń dà sọ́rọ́ wa pé bò ní ìtàn àti àṣà wa bò ní ò sì ní parẹ́ sí fúláàgì ni àbí kí tó ni. Ní gba àkókò wa púpọ̀ ní ìrọ̀lẹ́ yìí lọ́dọ̀ tiwa. Àwa ti wà ní ìrọ̀lẹ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, àti ń wà lọ́wọ́ ìrọ̀lẹ́ lọ. Nínú ìgbà 13 tá à ń lò ní ojúmọ́, ìrọ̀lẹ́ ni a wà báyìí. Mo rí fídíò kan. Nígbà mo dẹ̀ rí fídíò yìí, ó jẹ́ ara àwọn fídíò tí mo ní láti fo èsì sí, torí pé àwọn tí à ń bá ta wọ́n gbọ́n púpọ̀, wọ́n gbọ́n gan-an ni. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ ní máa ń lésì, kì í sì ṣe gbogbo ọ̀rọ̀ náà ni èyí tún ń lésì.
Torí nínú ìwé òwe nínú Bíbélì, nínú ìwé òwe, ó ní má ṣe dá aṣiwèrè òwe nu. Nígbà tó wá dé orí ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní àmọ́ dá aṣiwèrè lóhùn gẹ́gẹ́ bí wèrè rẹ̀, kóun pàápàá má bàa rò pé òun gbọ́n lójú ara rẹ̀. Kí ló fà á tí mo fi lọ sínú ìwé òwe yẹn? Mo rí short video, ó kéré púpọ̀, tí arábìnrin kan ṣe. Ìgbà tí ó ṣe fídíò yẹn, ó ṣe níṣe wípé láti lè tako àwọn tí wọ́n ń jà sí ọ̀rọ̀ ẹ̀sìn, gẹ́gẹ́ bí tèmi náà máa ń pariwo. Tẹ́ bá wo dimension tó lò pé gbogbo tá à ń fà yìí, kó kálukú ó ṣẹ̀sìn ẹ̀, ẹ jẹ́ ká ronú wa. Àwọn science technology táwọn bàbá wa ti ṣe lánàá, kí lọ́ọ̀tún míì tá a bá ibi tí wọ́n fi ilẹ̀ sí náà ni a bá lọ. Manual ní bá a ṣe ń hun aṣọ, bá a gbin òwú, a rán òwú, a lù, a ṣe gbogbo ẹ̀, tá a sọ di òwú, tá a fi ṣe aṣọ, tá a tó fi hun ìtàsí ládìrẹ ni. Manual machine nìyẹn. Bó sì ti wà káàkiri gbogbo àgbáyé nù, kó tó wá di bí àwọn automatic machine lónìí tá à ń lò. Ẹ rí lónìí tá a bá ń drive mọ́tò tẹ́lẹ̀tẹ́lẹ̀, a máa pààrọ̀ gear lẹ́ẹ̀mẹ́wàá ní gbà gbà. Ẹ máa bá ní gear four, bàbá oníkòkò tó ra mọ́tò tó sì ní driver yá máa sọ pé gear mẹ́rin ni ò, gear 1 to 4 ni. Ṣé flagging ni àbí ojú òpó wa ni òótọ́? Ẹ jẹ́ á mọ̀ tí bá ń ṣe ń bẹ̀. Ẹ jẹ́ á mọ̀ bóyá ká lo Glo ńgbà yẹn. Yóò wá máa sọ tó bá ti lo gear kìíní, tó lo gear kejì, tó bá fẹ́ fà kẹta, láéláé má lò kẹta, ó jẹ́ kínní o. Nígbà bá lò kẹta ní ìṣe, yóò wá kẹyọ kà. Bó ti lo mẹ́ta, kò ní gbà kó lo mẹ́rin, kò ní yé wípé ó ní bẹ́ẹ̀ ṣe lò. Ṣùgbọ́n àwọn automatic car wa, ẹ bá lẹ́yìn driving, tó bá ti fi gear mọ́tò sí driving, ó bá máa lọ láti Ìbàdàn lọ sí London, ìgbà tó bá fẹ́ park nìkan ló tó lè fọwọ́ kan gear, tẹ́sẹ̀ bá ti wà lórí brake tán. Bẹ́ẹ̀ ibi tá a báyé dé nù. Ẹ nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, a bẹ̀rẹ̀ níbi kẹ̀kẹ́, à ń sún mẹ́ṣin, à ń sún máwọn ẹran kẹ́tẹ́kẹ́tẹ́. Nígbà ó yá, ẹ̀jẹ̀ lépo kẹ̀kẹ́ abadébẹ̀, a ti ń ṣe àwọn machine tó ṣe wípé èèyàn máa ń wind náà wà kó tó ṣiṣẹ́. Nígbà ó yá làwọn oní kick ọlọ́wọ́ ń bẹ téèyàn fọwọ́ tọwọ́ down rẹ̀. Àwọn mọ́tò wa nísìnyí tó ṣe pé wọ́n èé fi key start ẹ̀ náà ń bẹ, orí tó gbé bọ́ tí wọ́n bá ti gbọ́wọ́ lé, yóò start dé. Ibi tí mọ̀ ìjìnlẹ̀ dínú ní táwa ń pe àwọn èèyàn fún un pé ìtẹ́ fi ń sòsì kí bí ẹran aṣẹ́wó. Àwọn sáyẹ́ǹsì àwọn bàbá wa, níbo ni ẹ bá dé? Táwa ń sọnù. So nígbà mo wá rí fídíò ìyá tí ó sọ̀rọ̀ yìí, obìnrin tó sọ̀rọ̀, ó ní láti máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bíi wípé ó ń condemn àwọn èèyàn fún àìlọsíwájú. Ẹ jẹ́ n fi fídíò hàn wá kí wọ́n á ṣàlàyé lé lórí àti system tí wọ́n máa ń lò. Ẹ rí ìyá yẹn ni ó borí lẹ́yìn yẹn.
Ṣé ẹ rí ọkùnrin tó wà lẹ́yìn mi o? Mo tún fi píkṣọ rẹ̀ síwájú mi o. Ṣé ẹ mọ orúkọ rẹ̀?
Ẹ sọ fún wa.
Mr. Adébáyọ̀ Ògúnlẹ̀ṣù.
Mr. Adébáyọ̀ Ògúnlẹ̀ṣù of United Kingdom
A Yorùbá man that owns three airports in UK. Airport mẹ́ta tó ní ní UK kì í ṣe airport kéékèèké o. Airport tó jẹ́ pé City of London ló wà, tó jẹ́ pé ó wà very very central. Ọmọ Yorùbá ni.
Àti gbọ́.
Wọn ò sọ fún wa bóyá Christian ni, bóyá Muslim ni, bóyá ó tiẹ̀ wà nínú àwọn 1.1 billion tí wọn ò ní ẹ̀sìn kankan lórí èpẹ̀, ó sì ń ṣẹlẹ̀ ayé rẹ̀. Àwọn government wo ní rírú ẹni yìí kí wọn ó liaise pẹ̀lú rẹ̀, kí economy country wa kó bàa lè wà improved? Wọn ò ní ṣe é. Ìwọ youth tó jẹ́ pé ìwọ ni wọ́n ń forí ẹ̀ pàgbọ́n ká ní Nàìjíríà, especially àwa Ìlọrin, tó jẹ́ pé lónìí ọ̀rọ̀ wa ni talk of the town lórí oníṣẹ̀ṣe, lórí religion, lórí Àfọ̀njá, lórí Álímì, lórí gbogbo ẹ̀. Àwọn kan nìyí wọ́n ń ṣayé àlìjẹ́nà wo lọ́lọ́run fẹ́ fi wọ́n sí?
Tí wọ́n bá kú, àbáwọn ò ní wà lìjẹ́ náà. Ṣé gbogbo 1.1 èèyàn tí ò sí nínú ẹ̀sìn kankan, òun náà ni yóò wọná? Ìwọ youth tó bá wà ní Nàìjíríà, tán bá ń fi ọ́ ṣe rúgbárúgbá, tí wọn ò jẹ́ kó wà focus ní orí future rẹ, tí wọn ò jẹ́ kó ní foresight lórí career rẹ, tó jẹ́ pé ìwọ ni wọ́n ń lò fún religion, ìwọ ni wọ́n ń lò fún history, tó jẹ́ pé kò tiẹ̀ wà reversible, àwọn history 18th century, àwọn history 17th century. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ story burúkú burúkú ní Nàìjíríà, tẹ́ ẹ̀ jẹ́ kí àwọn youth kan wà focus, ìkà ni yín. Gbogbo ẹ̀yin tẹ́ gbé religion sókè ní Nàìjíríà, tẹ́ ẹ̀ jẹ́ káwọn youth kó wà focus, ìkà ni yín, especially ẹ̀yin tẹ́ wà ní 70, 60, 50, láti 40 down, tàbí ká sọ pé láti àwọn ọmọ 30 years down, tẹ́ ẹ̀ jẹ́ kí wọ́n wà focus, kí wọ́n wò ó pé bó láyé àwọn yóò ṣe ṣe ṣe, tó jẹ́ pé the only thing we are talking about in Nigeria lónìí ni wípé ẹ̀sìn oníṣẹ̀ṣe àti ẹ̀sìn Islam. Nobody has ever told story about this man, how his life can inspire people. Gbogbo ẹ̀yin olùsọ̀tàn, ẹ sọ ìtàn nípa Adébáyọ̀ Ògúnlẹ̀ṣù. Ẹ má sọ ìtàn Àfọ̀njá àti Álímì mọ́. Ẹ má sọ ìtàn Kúmí. Ẹ má sọ ìtàn gbogbo àwọn tí wọ́n kó ogun jàlú tí wọn ò jẹ́ ká ní progress, tó jẹ́ pé àwọn ilẹ̀ wa ń hero worship. Ẹ sọ ìtàn man tó bá wa ṣe flag. Ẹ sọ ìtàn àwọn tí wọ́n kúrò ní Nàìjíríà tó jẹ́ pé wọ́n make ẹ̀, wọn ò make ẹ̀ by yahoo bí irú Mr. Adébáyọ̀ yìí. Àwọn tẹ́ ẹ lè fi encourage àwọn youth nìyẹn, kì í ṣe àwọn Kúmí tó jẹ́ pé a máa gbolé wọn gan mọ́ nílùú Ìbàdàn. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ story àti ẹ̀yin tẹ́ ń gbé religion ká, Ọlọ́run ó foríjì yín.
Ṣé ẹ ti gbọ́rọ̀ tí obìnrin sọ? Tírú àwọn báyìí tí wọ́n bá wá, èmi mọ system àwọn people yìí. Ẹ̀rí bí mo máa ń sọ, mo mọ system wọn. Tí wọ́n bá ti fail gbogbo ọ̀nà ẹ nígbà tí gbogbo àwọn Ìlọrin jáde àtàwọn campus wọn tí wọ́n ń jáde, tí wọ́n ń gbé àlọ́ wá, bẹ́lẹ̀ ọba jáde, owó oníbodè náà wọ́n ń jáde sí. Bẹ́ẹ̀ bá gba bíi oníbodè wọn kàn, bí wọ́n gba bíi oníbodè wọn kàn, bí wọ́n gbọ̀n oníbodè wọn kàn, èmi náà wọ́n kàn lójú ọ̀nà. Bẹ́ẹ̀ ni mò ń ṣẹ́gun wọn, mò ń fọjà jẹ wọ́n. So oríṣiríṣi ète ni wọ́n ń gbé wá. Ẹ wo bí woman ti start ọ̀rọ̀ ẹ̀ nípa Adébáyọ̀ Ògúnlẹ̀sù tó ṣe wípé ó ní airport mẹ́ta tó ń control ní United Kingdom, ní London. Ìyẹn òye ṣe báwo mọ̀, because I have a friend, Engineer Lukman Akíntáyọ̀, ọmọ Ìbàdàn ni. Lára àwọn ìdílé àwọn Akíntáyọ̀ tí wọ́n bẹ nìbàdàn bíi mẹ́ta ni wọ́n ti ń dẹ̀ lórúkọ. Engineer Lukman ga Akíntáyọ̀ fún rẹ̀, bàbá ẹ̀ ṣe barrister, lọ́ọ̀yà ni bàbá ẹ̀. Lára àwọn àgbà lọ́ọ̀yà agbẹjọ́rò nìbàdàn ni bàbá Engineer Lukman Akíntáyọ̀ ní United Kingdom. Débi pé àwọn eléyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn airport tó ń sọ yìí, àwọn ni wọ́n máa lọ ń ṣe. Tí wọ́n bá lọ inspect ẹ̀, tí wọ́n bá fẹ́ da ọ̀dà sí i, táwọn eléyìí bá sọ pé rárá, ń tẹ́ ẹ síbẹ̀, ọmọ Nàìjíríà ni, kò sí kò sí náà nìyẹn. Àwọn eléyìí ń ṣe ọ̀nà 300 kilometre nílùú òyìnbó. So ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tá a ní káàkiri àgbáyé báyẹn ìlà ní bí historian, ààrẹ òpìtàn aláwọn èèyàn káàkiri àgbáyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń sọ yìí, ẹ̀mọ́yé àwọn èèyàn tí tó pé wẹ́ bọ́lọ̀ ẹ̀dá tọ́lọ̀ ń dá wa, tó bá ti kìlọ̀ fọ́kànjú ojú ẹ̀ tó sì ọ̀rá ń bá láyẹn lọ. Àìmọye àwọn professors, engineers, doctors, àwọn top top person throughout the world, including the great Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ìlú mà wá ni wọ́n dẹ̀ ń gbóṣùbà fún sí ọpọlọ. Ká tó wá sọ àwọn ọba, àwọn orí adé, ọrùn lẹ̀kẹ̀ tí wọ́n ń gbóṣùbà fún sí ọpọlọ lórí tá à ń ṣe. History, ìtàn orílẹ̀-èdè àbí ibi tí ìtàn bá ti parẹ́, ẹ̀yà náà ti parẹ́ nìyẹn. Madam tí ń sọ̀rọ̀, ìtàn ò lè parẹ́. Ìtàn ó máa sọ dúdùn, yóò máa sọ kíkan, yóò sì máa sọ ìpìlẹ̀. Alukurani fúnra rẹ̀, ìtàn pọ̀.
Báíbù fúnra ara rẹ̀, ìtàn bẹ́ńbẹ́. Àsíláyé ìgbà Ànábì Ibrahimu, àsíláyé ńgbà ayé Abrahamu. Bíbélì sọ dúdùn nípa wọn, ó sọ kíkan, yóò sọ dúdùn nípa ìran tiẹ̀, yóò sọ kíkorò nípa ìran míì. Bẹ́ẹ̀ náà nínú Alukurani, a máa rí ìtàn àwọn orílẹ̀ tọ́lọ́run sọ kíkorò nípa wọn, tọ́lọ́run ti parẹ́ àti tọ́lọ́run ti pa wọ́n rẹ́. Ìtànnu ẹ bá wá ní kò sí ìtàn àbí a gbọ́dọ̀ fálù tán old time, sẹ́túrì tó ti lọ ní o, 100 ọdún ní o, 1000 ọdún ní o, ẹ lọ yẹ ọpọlọ ẹ wò. Ẹ kọ́kọ́ lọ yẹrú ọpọlọ ẹni bẹ́ẹ̀ wò. Irú àwọn èyí tó ṣe pé tẹ ẹ bá wò wọ́n, wọ́n ṣe Yorùbá, ṣùgbọ́n wọ́n ń sọ èdè wa. Àwọn ni wọ́n ń sọ pé irú wọn ni wọ́n ń fara mọ́ pé kí wọ́n pa ìtàn rẹ́. Níbi wọ́n mọ́ sọ̀tàn, gbogbo àwọn tí wọ́n ń sọ̀tàn ìkíni àtàrí òpìtàn sì ń bẹ tí mo sì joyè lé lórí. Tí iṣẹ́ tiẹ̀ tó bá ń ṣe lórí fíìdì, iṣẹ́ tiẹ̀ tó bá mọ̀ ní gbé takayé orí. Iṣẹ́ tèmi ni ó jáyé ó bọ̀ rí báyé ṣe ríṣẹ́ mi. Mo joyè lé lórí, mo gba àmì ẹ̀yẹ àgbáyé lé lórí. So sẹ́mi tí international ń welcome. So lẹ́yìn ọ̀sẹ̀ tó lọ, mo rò pàdánù náà, mo tẹ̀ tó fi fọ́tò yẹn ta ní mo fi àmì ẹ̀yẹ tá a gbà láti United Kingdom ní London hàn wá. Akíkanjú ọmọ Yorùbá tí délùú Ìlọrin nílé àáfẹ́ ẹlẹ́hà bálò ẹlẹ́hà ní Pàkátà, mo gbà àmì ẹ̀yẹ nílọrin torí mi gba award. Àmì ẹ̀yẹ tí màá kọ́ gbà nílọrin ti Jackman Fecture, wọ́n wá gbé fún wa nígbà yẹn ní Sobi FM ní àwa mẹ́ta báwa mẹ́rin kọ́ wọ́n fún gbà náà. Lẹ́yìn yẹn ni mo tún gba ti ilé àáfàá ẹlẹ́hà ní Pàkátà. Gbogbo àwọn èèyàn mọ̀ mí, táwọn ẹ̀ bá bá mi, àwọn fẹ́ fún mi láwọn ẹ máa fáwọn èèyàn, àwọn àtọ́jágbàlagbà. Mi ò rí sí gbogbo à ń gba àwọ́ọ̀dù jáde. Nígbà wọn bá pè mí níjọ́ wọn kọ́kọ́ pè mí, wọ́n fẹ́ fi mí joyè, mo ní mi ò rí sí oyè, kí ni mo fẹ́ jẹ? Lẹ́yìn bí ọdún 3 tí ẹ ti pè mí pé kí n wá joyè, mo tó jẹ àárẹ̀ òpìtàn. Oyè tẹ́lòmíì tínú ẹlòmíì ó dùn, tẹ́lòmíì ń fowó wá, tí ń fi owó wá gidi. Oyè Ìbàdàn wọ̀n. Oyè tí mo jẹ nígbà yẹn is ₦10 million, let me tell you. Oko tó joyè Ìbàdàn ni kíní kèé wá yàwó èèyàn, àwọn èèyàn máa wò pé ah, ó ṣe lé wọ́n bá bẹ́ẹ̀ ni. Owó tí wọ́n ń san joyè, wọ́n fi ń ṣèlú ń bẹ̀, wọ́n fi ń ṣe ààfin ń bẹ̀. Níjọ́ tí mo lọ, tí wọ́n ṣe breakdown fún mi, ah, mo lábalajọ lóòótọ́. Àkọ́kọ́ ọ̀dà ìlú Ìbàdàn àbí ààfin Aláké, Àwùjalẹ̀, ààfin Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ààfin Aláàfin Ọ̀yọ́, ààfin bàbá mi Ọ̀nìrìṣà, kábíyèbẹ̀ ká má bàná. Ẹ kọ́kọ́ wo iye epo tí wọ́n fi máa rọ́ọ̀nù dísù nígbò tó dáyé o sólà tẹ́, ẹ wo iye owó tí wọ́n fi ṣe sólà. Ẹ dẹ̀ wá wo iye èèyàn tí máa ń lọ sáàfin. Tí ń bá lọ sáàfin, ìjọ́ wo ni èèyàn dé ààfin àwọn ọba ńlá kan àbí ìlú ńlá kan tí wọn ò ní gbàlejò ńbẹ̀? Ká tó wá sọ iye àwọn èèyàn tí ọmọ àwọn ọmọ àdúgbò ni, àwọn ọmọ agboolé ọba ni, àwọn onílù ni, àwọn tí gbogbo wọn wà láàfin, wọ́n dẹ̀ gbọ́dọ̀ máa pẹran, wọ́n máa dáná lójoojúmọ́. Ìtàn pẹ̀lẹ́ torí táàfin bá ti ń dùn, ìlú ń dùn nu. Ọlọ́run ní jẹ́ káàfin ilẹ̀ Yorùbá kan ó kan. Ẹnìgbà tí kan ń wí dandandandan, ẹ̀ẹ́n àwọn ọba àwọn èyí jó mi lọ́ba yín lọ́mọ tó mú lẹ́sẹ̀ tí èéfín ń jó. Àwọn ọba tiwa máa jó, àwọn ayaba sì máa jó. Àwọn ayaba wọn ó jó, ayaba ó jó. Ayaba Olúwo tó lọ, gbogbo alárí yóò jó, tolúwo náà ó jó. Àṣà tiwa ńlẹ̀ Yorùbá nù, àwa lásàárẹ̀ tí wọn ìbá tílù òyìnbá sí láàfin. Kí ni bẹ̀ǹbẹ́, kí ni kàkà kí ń wá láàfin emir? Ẹ lọ yọkù láàfin emir. Lọ́dọ̀ Yorùbá, wọ́n sì ti ṣe ìlú tí wọ́n ń pè ní bẹ̀ǹbẹ́, wọn ò ní lára gbẹ̀du wa, wọ́n ti yọ bẹ̀ǹbẹ́ ọ̀nà bòmíì nìyẹn. Kí ni Fúlàní kọ́ ló ní kàkàkí, Yorùbá ló ní. More than 3,000-5,000 years láti ń fọn kàkàkí wá bọ̀. Ẹ lọ wo oríkì Ọ̀fà Màkà, alukoso ọlọ́fà ẹgbẹ̀je, afọn kàkàkí ẹlẹ́fà ẹgbẹ̀fà, alubẹ̀ǹbẹ̀ ọlọ́fà ẹgbẹ̀rìndínlógún.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé àwọn ọmọ ọ̀rọ̀ sọ, ẹ̀dẹ̀ ń bá one of the best brain nílẹ̀ Yorùbá sọ̀rọ̀. Ní àwọn tó ń sọ̀tàn, tí wọ́n fi ìtàn ṣe kinní kan, tí wọ́n fi ń ṣe gbàkẹsàwò kan, ẹ sọ fáwọn ẹ̀yin family yín nílọrin kí wọ́n yé sọ náà dandan. Tí wọ́n bá ti nígbà wọn ò jáde pa àlọ́ wọn mọ́ nìsín, ẹni kí wọ́n ti jogun omi. Ṣùgbọ́n tó bá ti jáde bí èèrà èèrà, mo ti sọ èèrà nù yín, tó bá fi lè sọ̀rọ̀ tí mo lè gbọ́ ń fún lésì bá ti di bí ìtàn. Aláwọ̀ èèyàn, inú mi dẹ̀dùn gbàtẹ́ yìí náà wẹ̀ ń tẹ́ ń tọ́ka sí one of the best wà ní. Ṣùgbọ́n kì í wá ṣe òun nìkan, gbogbo ohun tó ní, gbogbo ọlá tó ní, àwa ọmọ wa ni, ọmọ Yorùbá ni. Aláwọ̀ èèyàn Nàìjíríà, yálà Yorùbá o, Haúsá o, Fúlàní o, Ìgbò o, tó ń jólówó tí ń jọlọ́lá, tóbi tóbi wa fọlọ́nṣọ́ Alákìjà, tóbi tóbi wa láwọn èèyàn tó jólówó tó jọlọ́lá. Ìwọ kọ́ ni wàá ṣẹ̀ṣẹ̀ sọ yẹn. Ṣé ti pé ok, ó ní airport mẹ́ta tó ń control ní kí lorúkọ ẹ̀ ní United Kingdom. Oríire wa ni. Àìmọye àwọn ọmọ Nàìjíríà míì náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nígbà táwọn arí Àkàndé, gbogbo àwọn ẹ̀ náà ti lọ́lá. Aláwọn èèyàn rẹpẹtẹ báyẹn throughout the world. Tó bá ti di bí ọ̀rọ̀ ọmọ, gbogbo wa la rí bàbá wa Wándé Abímbọ́lá, wọ́n pè náà tó ń lọ, ó ṣe àdúrà wúre, wọ́n mọ̀ pé ó ní fani. Àwọn wo ló pè é? Àwọn tó ṣe pé àwọn olórí àwọn ẹlẹ́sìn, àwọn tó ń pàṣẹ àgbáyé. Àdẹ̀wà ní a ní Professor Tóyìn Fálọlá, àwọn ṣe alága UNESCO, first Nigerian person tí ó jẹ́ UNESCO chairman lágbàáyé. Gbogbo bá a ṣe láwọn èèyàn nìyẹn. Orí tiwa sì pé ìtàn wa tí ò parẹ́, iná ẹ̀ ni ọmọlúàbí fi ń bẹ lára wa. Nígbà wọn ò fún mi lámì ẹ̀yẹ tí wọ́n fún mi, akíkanjú ọmọlúàbí, pé lélẹ́yìí o, ọmọ wa lélẹ́yìí lóòótọ́, ara wa lélẹ́yìí, akíkanjú kèé kò bẹ̀rù láti sòdodo ọ̀rọ̀, atófi sí ogun náà ni. Ẹni o, èmi ò lọ sọ mọ́dì gbàbọ́n lọ́wọ́ ojo ibàbò gbé fún bàbá bàbá yín tí bàbá bàbá yín ti dé, gbogbo gbogbo ogun ètò tẹ́ ẹ jà ọ̀tán. Inú ọ̀rọ̀ ẹ̀sìn, a bá fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ká sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn. A bá fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìmọ̀ ìjìnlẹ̀, kí láriwo tí mò ń pa ká wà lálàáfíà. Àníjọ́ wọn ti kó wa pọ̀ máwọn olórí burúkú náà ni sọ̀rọ̀ ti ń bá wa. Ẹ̀yin náà lẹ̀ ń kórí burúkú bá wa. Ilẹ̀ yóò agbáwọ́ táwọn Awólọ́wọ̀ ti ń gbé bọ̀ ní ọ̀nà ẹwọ́ ọ̀bá ti jìn. Ẹ lọ wo NTA tó jẹ́ first in Africa, NTA Ìbàdàn, ẹ̀yìn ilé wa báyìí ló wà, ẹ̀yìn ilé wa báyìí ló wà. Tí ta ibi tẹ́mi ti ké ó ní gàálà ní Ìwò, ẹ bá ti kú ònú gà báyìí, ẹ̀yìn kùlé láàbọ̀ sínú ọgbà NTA. Ẹ lọ wo NTA ń báyìí, kò yàtọ̀ sí abattoir àwọn ẹlẹ́ran. Wọn ò ṣe kankan bẹ́ẹ̀. Gbogbo tí wọ́n lé Haúsá tàbújá ni wọ́n ń ṣe. Gbogbo nǹkan táwọn Awólọ́wọ̀ ṣe, gbogbo ẹ̀ wọ́n bàjẹ́. Àbá ti lọ jìnnà láyé àwọn Awólọ́wọ̀. Gbogbo àwọn company ńláńlá tí wọ́n kó wá ń kọ́. Àbá ti lọ jìnnà nínú science. Kí lẹ kó wa papọ̀ náà ni wàhálà dé. Ìdẹ́sẹ̀ a máa sọ náà dáradára ọ̀rọ̀ fún wa. Ẹ jẹ́ wá tún gbọ́ kí n máa mú fún lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo ọ̀rọ̀ yín ló lésì, mo ti sọ fún yín, bí ìrànú yín bá sọ̀rọ̀ yín fún lésì.
Ṣé ẹ rí ọkùnrin tó wà lẹ́yìn mi o? Mo tún fi píkṣọ̀ rẹ̀ síwájú mi.
Àwa náà ti rí i.
Ṣé ẹ mọ orúkọ rẹ̀?
Àmọ́ ẹ sọ fún wa o.
Mr. Adébáyọ̀ Ògúnlẹ̀sù, a Yoruba man that owns three airports in UK.
Ok kìí ṣe Fúlàní, adúpẹ́ o.
Airport mẹ́ta tó ní ní UK kì í ṣe airport kéékèèké o. Airport tó jẹ́ pé city City of London ló wà, tó jẹ́ pé ó wà very very central.
Heathrow bẹ́ẹ̀.
Ọmọ Yorùbá ni. Wọn ò sọ fún wa bóyá Christian ni, bóyá Muslim ni.
Àwa Yorùbá ewu àwọn òbíkítà madam Àwa Yorùbá ò bìkítà lórí èèyàn.
Bóyá ó tiẹ̀ wà nínú àwọn 1.1 billion.
Tí ẹ bá sà ti jẹ́ Yorùbá, ògo tiwa ni. Àwa èyí sàwọn alákatakítí. Nígbà táwọn wèrè kan fẹ́ máa dá wèrè lẹ̀, àwa là ń pariwo. Bẹ́ẹ̀ bá dá wèrè lẹ̀, àwa fúnra wa láàárín ìjọba ẹ mélè, ìjọba ẹ mélè, ọ̀daràn ni, àwọn ọ̀daràn ni. Ilẹ̀ Yorùbá nìyẹn. Torí pé kò sí tó wu àwa bílẹ̀ Yorùbá ó ṣe ní lọ síwájú ni ló wù wá.
Nìkan wà pẹ̀lú pé ẹnìkan jẹ́ Christian, ẹnìkan jẹ́ Muslim, ẹnìkan jẹ́ lẹ́sìn ìbílẹ̀. Kí ni sóò dí mi lọ́wọ́ tèmi? Nígbà mo wo ẹ̀rí àwọn kele jẹ̀ wọ́n pa mí. Ogun ti dé o, wọ́n ń gbógun ti mùsùlùmí là sórí àwọn pípọ̀ yìí pèsè àwọn ń gbógun tẹ̀lẹ́sìn Islam. Ìbẹ́yìn lẹ́lẹ́ pọ̀ jù, ẹ̀yin tẹ́ ẹ pọ̀ jù, wọ́n ń gbógun tì. Èmi ò sì níbi tẹ́ ti kó mọ́lé Christian lọ́wọ́, tẹ́ ń gbé bọ́ǹbù fún wọn, tẹ́ wá ń bọ́ǹbù lé o, àbí wọ́n lé ẹ̀ gbọ́dọ̀ kírun lónìí o, ẹ sì lé wọ́n ń gbógun tì yín lẹ̀ Yorùbá. Ẹ kàn mọ́ ẹlòmíì ó lè sọ̀rọ̀ tí ò ní nílà káyè sáwa ẹ ṣe mùsùlùmí. Mo wá pè àfáà kí mo ní ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé wọ́n ní kẹ́ ẹ má wọ mọ́ṣáláṣí kírun? Bọ̀tà ló tó bẹ́ẹ̀, ẹ sì lẹ́ ń gbógun tì í. Ogun ẹ̀sìn ti dé o. Bí ìtọ́ lọ sódò, tó lọ bá àwọn obìnrin, àwọn obìnrin lọ di ẹrù ẹgbẹ́ wọn lódò lọ́ni. Ẹja múra, ogun ti bẹ̀rẹ̀ náà, obìnrin náà fẹ́ bá jagun o. Àwọn àfa obìnrin wọn lè dì mọ́, obìnrin wọn lè dì, obìnrin wọn lè dì mọ́. Ogun ẹ̀sìn ti dé o. Ogun tí bàbá yín bá lé lórí òbí, lórí òbí, obìnrin wọn fẹ́ bá jagun. Ládàá àṣà máa àmọ̀ wà bẹ́ẹ̀ tí ò ní làákàyè. Ogun ẹ̀sìn ti dé o lórí ọ̀rọ̀ obìnrin.
Tí wọn ò ní ẹ̀sìn kankan lórí èpẹ̀, ó sì ń sílé ayé rẹ̀. Àwọn gọ́fìmẹ̀ntì wo ní rírú ẹni yìí kí wọn ó láyàsí pẹ̀lú rẹ̀, kí economy country wa kó bàa lè wà improved? Wọn ò ní ṣe é.
Kí ni wọn ò ṣe?
Ìwọ youth.
Ẹlòmíì ò máa sọ̀rọ̀ nígbà tẹ́lòmíì ò bá mọ̀ nípa gọ́fìmẹ̀ntì, ẹlòmíì ò ní kúrò nínú yàrá rẹ̀, yóò máa sọ̀rọ̀. Sọ ọmọ iye àwọn èèyàn tí wọ́n wá invest sí Nàìjíríà lónìí, àwọn èèyàn tí wọ́n ń dálé sẹ́lẹ̀, iye àwọn company tó ń wọ Nàìjíríà lónìí, ọmọ iye owó tí Nàìjíríà ń generate. Ipa ń kọjá wọlé gan lásán, wọ́n ń clear nǹkan, gbogbo aṣọ, gbogbo gíláàsì tẹ́yìn náà lò, wọ́n import ẹ̀ wá ní. Ìjọba ń gba owó lórí ẹ̀, ìjọba ń gbowó lórí ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn iléeṣẹ́ oríṣiríṣi náà ló wà níbí. Aláwọn ilé ní Nàìjíríà wire and cable, bó ti ṣe pé wọ́n tiẹ̀ ti jẹ́run bẹ́ẹ̀, wire and cable tí wọ́n ń ṣe Nàìjíríà lónìí, one of the best ní lágbàáyé. Aláwọn kò sórílẹ̀-èdè kan tó lè ní gbogbo nǹkan tó ń fẹ́ lò ó nìkan lòun ọmọ dà sí rárá o. Àwọn nǹkan tá a máa gbà níta ń bẹ, àwọn nǹkan tá a máa táwa náà máa kó lọ tá ń bẹ. Iṣu Nàìjíríà ó tó wá jẹ, ó tó tó wá kó lọ ọ̀tá. Rice wa tó wá jẹ, ó tó wá kó lọ ọ̀tá. Àbùsí tá à ń mú mọ́ ni. Ẹ̀wà Nàìjíríà là ń jẹ, ata wa là ń jẹ, epo pupa wa là ń jẹ, alóròóró wa bámbámbá láti ní. Omi tá à ń mu, sachet water ní o, table water ní o, omi wa là ń mu. Àwọn orílẹ̀-èdè kan bẹ tó máa wọ́n máa ń import omi ni, táwọn country mi ò tó export omi lọ síbẹ̀. Bó ṣe wà káàkiri àgbáyé nìyẹn. Bá a ṣe nírú òun náà la nírú àwọn míì. Ọ̀dà Okonjo Iweala àtàwọn èèyàn bẹ́ẹ̀ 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 tá a ní. Ìgbígbà tá Nàìjíríà invite wọn wá, tó bá di pé a ní di service ẹ̀, á pè wá. Ọmọ bọ́ yóò tiẹ̀ wà nínú àwọn tí Tinubu ti pè, because one of the best brain ní Tinubu. Nítorí náà sì máa ń kó jọ ní àwọn tó lọ́pọlọ. Ìtọ́pọlọ Tinubu ò fi lè hold láyé tí ó fi fàyè lẹ̀ ní wípé àwọn tó lọ́pọlọ lòun máa ń kó jọ. Òun èé kàn kó àwọn dìdìrín jọ. Tẹ àwọn tẹ dìdìrín tẹ kó jọ, tẹ ẹsẹ ṣèjọba awúrúju orí burúkú yìí tẹ́lẹ̀ ṣe gbogbo ẹ̀ ní ẹ̀ ní ẹ̀ nígbà ṣe tí ò tiẹ̀ ní nǹkan ní òfun ni, àfi ní tó ń jalè, tó ń gba tẹni ẹlẹ́ni nígbà tí èsì nǹkan yín.
Tó jẹ́ pé ìwọ ni wọ́n ń forí ẹ̀ pàgbọ́n ká ní Nàìjíríà, especially àwa Ìlọrin.
Ẹ̀yin Ìlọrin.
Tó jẹ́ pé lónìí ọ̀rọ̀ wa ni talk of the town lórí oníṣẹ̀ṣe, lórí religion, lórí Àfọ̀njá, lórí Álímì, lórí gbogbo ẹ̀. Àwọn nǹkan nìyí.
Ibi tó fẹ́ sẹ́rí, ibi tóbìnrin yẹn fẹ́ lọ gangan nìyẹn. Ọ̀rọ̀ Àfọ̀njá àti Álímì gangan gan lọ̀rọ̀ ẹ̀. Now, tẹ́ bá wo ọ̀rọ̀ tí ń bọ̀ gangan tẹ́lẹ̀ láti ilẹ̀, ọ̀rọ̀ Àfọ̀njá àti Álímì ní ń bọ̀ láti ilẹ̀ láti ilẹ̀. Ẹni tó sì kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, wọ́n lè ti máa sọ lábẹ́rẹ́, ṣùgbọ́n àwọn pé bí tó bá yẹ ká ti rí ọgbọ́n, tá a bá rí agọ̀ ńbẹ̀, yóò jọ ní lójú gan. Ìjọ Mudiru Mọ́ríkàsì jáde sọ, wọ́n kọ́ sọ nílọrin, ilẹ̀ Bàrùbá nílọrin, tẹ́nìkan kò gbọ́ gbogbo orú àlọ́ bá ń rí. Létà ó wá wá síbàdàn, ó wá sọ.
Ìlọrin ìsìlẹ̀ Yorùbá, àwọn wíwájú Aláàfin ṣe gbogbo ẹ̀. Now, ọ̀rọ̀ yẹn wá di pé ó bẹ̀rẹ̀ sí ní fẹ̀, ó ń fẹ̀ lójú. Ìgbà yẹn tẹ́ kọ́kọ́ sọ̀rọ̀, àwọn ọmọ Àfọ̀njá fèsì. Lèmi náà fi wá jáde pé ara ò bí tàn ṣe rí, bí tàn ṣe rí, bí tàn ṣe rí nì. Later, Mudiru Mọ́ríkàsì tó jáde yé pé àwọn tán ní Pàṣìn Ládìrín, àlọ́ làwọn ń pa, ìtàn làwọn ń sọ. Èmi ààrẹ òpìtàn ń pa àlọ́. Mo fi wá lọ gbé tí a bàbá wọn. Kódà mo ti translate ẹ̀ sí kí lorúkọ ẹ̀, sí English àti sí Yorùbá. Mo á fi gbé tí à ń jáde. Bàbá tó bí ọ, ibà rẹ̀, ó ní wípé dáàdì ẹ, bàbá ẹ, bàbá tó bí ọ, bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilory, Haji Adam, ilẹ̀ Yorùbá nìlọrin lánàá, lónìí àti títí láì. Bàbá ò wá fi mọ́ ń bẹ̀ pé Ládẹrin lọ́tẹ̀ Ìlọrin o, Ládẹrin lọ́tẹ̀ Ìlọrin o, ọmọ rẹ̀ Pàṣín ó jẹ tẹ̀lé o, bẹ́ẹ̀ ni Alùgbìn ọmọ rẹ̀ jẹ́ okó tó wá kan Àfọ̀njá. The same thing, Sir Ahmadu Bello nínú ìwé rẹ̀ My Life tó ṣe ní ọdún 1962 ní page 15, òun náà sọ ń gbàgàdà gbàdàgbẹ́ pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni o, ara ìlú Aláàfin Ọ̀yọ́ ni ó tán. Sir Ahmadu Bello Fúlàní, bàbá bàbá tiẹ̀ ní Usman Dan Fodio. Sheikh Adam Yorùbá, Abdullahi Al-Ilory Yorùbá, Sheikh Kamalidin nílọrin, Alhaji Àgbà Yorùbá. Kò sí àwọn ẹni wọn yóò sọ pé Ìlọrin èsì ilẹ̀ Yorùbá rí. Tí bàbá wa fi jáde láyé, Sheikh Kamalidin ló ń ṣàdúrà fún àwọn ọmọ Àfọ̀njá dọ̀la láwọn bàbá wa nù. So ìwọ kan wá jáde, wá gbé irọ́ wá, ó sì ní ká dákẹ́ kémi ọmọ wa tíra tí bàbá dẹ̀ sọ yẹn, èyí tí Emir Ìlọrin ìjẹta àti Sheikh Adam jọ fo tí wọ́n jọ pò lórí ọ̀rọ̀ tíra yẹn, wọ́n gbàgbà fọ́lọ́n kẹ́yìn ni nígbà wọ́n mọ̀ pé jura wọn lọ. Kò sí tí wọ́n sà sí bàbá Sheikh Adam tán lé lórí láwọn Fúlàní ibú náà tó sọ pé òun lòun jẹ ẹ mọ́sá Sheikh Adam. Bàbá wa lèmi ní rẹ̀yìn rẹ̀, Ọlọ́run sì ṣe bàbá rẹ̀yìn ìjọ tó kú. Bàbá ní ọba yìí kú bí àwọn bàbá ẹ ṣe máa kú. Now, ìyẹn wọn wá ń bá bọ̀, ajá ó gbà, ẹlẹ́dẹ̀ ó gbà, ọ̀bọ ó gbà. Àwa bẹ̀rẹ̀ sí ní láyé wọn, bẹ́lẹ̀ ṣe rí ni o, bẹ́lẹ̀ ṣe rí ni o, bẹ́lẹ̀ ṣe rí ni o. Kò sẹ́ni tí mi ò lè fún ní respect bẹ́ẹ̀. Tó bá ti di bí nǹkan, má ba ìtàn ilẹ̀ Yorùbá jẹ́, má dẹ̀ fi ẹnu àbùkù kan ilẹ̀ Yorùbá. Dọ̀lọ́ ọ̀sẹ̀ àáfàá wa ni Sheikh Habib Mudiru Markaz. Bẹ́ẹ̀ wẹ́ tó bá di bí ọ̀rọ̀ tán, má bàa mi fi ṣeré. Ẹ rí i nígbà tí Sheikh Sanusi Mufasiru àgbà nílọrin táwọn náà bẹ̀rẹ̀ sí ní sọ náà dandan lẹ́nu, mo dá padà fún wọn. Ìyẹn ọ̀sọ́ pé dọ̀la pé mi ìgbà pàáfàá ni wọ́n. Ìyẹn ọ̀sọ́ pé mi ìgbà fàáfàá ni wọ́n, torí pé ojúpọ̀nà tí wọ́n nu either pastor o, àáfàá o, àbí babaláwo, èmi máa ń fún wọn ní respect, torí pé iṣẹ́ ìtọ́nisọ́nà ni wọ́n ń ṣe, pàápàá tèmi náà tó jọ́ máa àáfàá tí mo jẹ́ bàbá àáfàá. Wọ́n wá kó ń bẹ̀ nígbà wọ́n rí i pé a defeat wọn lórí ìtàn Ìlọrin. Wọ́n wá bọ́ sórí wípé ẹ̀ẹ́n tá à ń sọ ni wípé wọn ò ní jẹ ọba Yorùbá nílọrin. Ta ní bá yín jà sọ́ba? Ẹni bá yín jà ìbẹ́yìn lẹ́sọ, ẹ̀yin lẹ́ ń sunkún kí. Kò níye lẹ́tà tẹ́ ẹ kọ sí nọ́ọ̀tì pé fẹ́ jẹ ẹ́míà nílọrin tẹ́ ń sunkún, tẹ́ ń kọ lẹ́pẹ́ sẹ́rù pé gbogbo àwọn ò ní lọ́wọ́. Gbogbo lẹ́tà tẹ́ ẹ kọ nọ́ọ̀tì, ta ní bá yín jà sọ́ba? Nígbà Abdulsalami ó fi jẹ ẹ́míà nílọrin tó lò fẹ́ jẹ ilẹ̀ nínú wàsíkẹ̀ tó kọ ilẹ̀ Yorùbá pò fẹ́ jẹ, tí ẹ tún bí pé sáwọn Yorùbá ó sì gbà pé kó jẹ ẹ́míà sílẹ̀ Yorùbá. Yẹ ní bá bẹ̀rẹ̀ ẹ̀yìn kìíní kankan kan ní bá ń dà á pọ̀, ẹ̀yìn àwọn ò ní gbà kí wọ́n gbé ẹ̀sìn ìbílẹ̀ wá kí wọ́n wá máa ṣẹ̀ṣẹ̀ sí mu ní ẹ mọ́. Ẹ̀yìn tí ọba dé lọrin ní ó sì máa rò pé gbogbo ẹni ṣe kò sáwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ńlọrin ni, kò sáwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ńlọrin náà ni ọdẹrẹdẹ òsì. Àwọn wo gbogbo orí eku oléku lẹ́ja tẹ́ ẹ bá wá káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá rí ìlú kan tẹ́ ẹ tún ti lè rí ilẹ̀ Yorùbá nìlọrin.
Ìlọrin ló kúnlẹ̀ Yorùbá tẹ́ ti rí. Gbogbo àwọn wo ní nítorí eku, nítorí ẹja? Kì í sáwọn àlájà ni, kì í sáwọn àlájì, kì í sáwọn ìyàwó àáfàá ní bẹ́ńbẹ́. Ìdáradára ni Ọlọ́run pa ní adẹ́bọrẹ́. Ẹ̀yin lẹ́ ń kó ẹbọ fún wọn. Gbogbo tí wọ́n fi ṣẹbọ, ẹ̀yin lẹ́ ń kó lẹ̀. Ó ti parẹ́. Ẹ̀rí bó ṣe parẹ́ tó kù lẹ̀ láti bí 1,000 ọdún tẹ́ ti ń pariwo, bí 100 ọdún 2 tẹ́ ti ń pariwo, ó ti parẹ́. Wọ́n á bẹ̀rẹ̀ yẹn, kìnnì kan kìnnì kan kìnnì kan, Ìlọrin, àwọn èèyàn oníṣẹ̀ṣe kò sóṣẹ̀ṣe ńlọrin ni. Wọ́n tún bá débi pé àwọn ìṣẹ̀lẹ̀ Yorùbá o, nọ́ọ̀tì làwọn. Ó tiẹ̀ tó gbà tí Jackman sọ̀rọ̀ tiẹ̀ pé yẹn pilẹ̀ láìkí irọ́. Nígbà mo wo kinní wọn lọ́sẹ̀ bíi 2 sẹ́yìn tó lọ sí Mọ́ríkàs, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní hype Jackman. Jackman kìí parọ́. Jackman wo ni èé parọ́? Jackman tó parọ́ mọ́ odidi alájẹ́ àgbà bàbá wa Sheikh Kamalidin nílọrin. Kò sí àáfàá tí Jackman ò parọ́ tí ọ̀lẹ́ nǹkan bú mọ́ lára, including me, èmi ààrẹ òpìtàn tó parọ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí gbogbo ayé sì rí, ẹ̀sìn ní èèparọ́. Ajẹ́pẹ̀yìn gan náà ó rọ nìyí bó lẹ̀sẹ̀ ẹ̀sẹ̀ jó ń rọ́. Nígbà tí Mudiru Mọ́ríkàsì ní pé Ìlọrin èsèlẹ̀ Yorùbá, tó ní kò sí tí ń jẹ́ Ládẹrin, kò sí tí ń jẹ́ Pàṣí. Mo jókòó lórí àga ní ìṣe, èmi làlééfà bàbá mi o. Mo jókòó lórí àga bàbá mi, mo wá ń sọ tí ń takò bàbá mi. Ṣé rọ́kọ̀ mò ń pa yẹn ìdẹ̀ ń bẹnu tíra ìdí mo sì fẹ́ jẹ́ tẹ́ńbálẹ̀ yẹn jẹ́ ọba, ọjẹ́ ọba lórí àwọn tó ti lọ, gbogbo ojúpọ̀nà wọn, ìlànà wọn, òfin wọn lọ gbọ́dọ̀ mọ̀. So wọn ò wá rí tí àtọ́wá popular ní tí bàbá wọn kọ́ ń bẹ̀. Kí wá ṣe yún nìkan nínú ọmọ kí o bàbá wa Sheikh Adam, bàbá sọ yí pé tí Ọlọ́run bá bí mi lọ́jọ́ gbẹ̀ǹdẹ̀ àlèkè àmọ̀ kí ni mo lọ sí láyé, màálé mi ni mo kọ́ Mustapha Sugululu ní kéwú. Bàbá wọn nílé kéwú Dárù Dáwà ní sọ̀lọ̀. Nígbà tẹ́mi wà ń sọ̀lọ̀, tẹ̀síìrì Dárù Dáwà la máa ń gbọ́. Bàbá Mustapha Sugululu, ọmọ Yorùbá làwọn, ọmọ Ìkìrun Àgùnbẹ́ onílẹ̀ òbí ni wọ́n. Sunusi Sugululu, bàbá náà kọ́ nu tíra àwọn gbàgàdà gbàgàdà pélé Yorùbá ní Ìlọrin. Now kílẹ̀ ẹ̀sìn wàá lè yìí parọ́. Irọ́ wo lọ́wọ́ á tó èèyàn? So káwá fẹ́ dọwọ́ bo òdodo ọ̀rọ̀, Ọlọ́run kọ́. Látijọ́ tá a ti wá sọ, ǹjẹ́ Sheikh Adam já, Sheikh Habib Lai Adam jáde wá render apology pé èèyàn má bínú o, tí mo láwọn tí wọ́n ń sọ wípé Ládẹrin Pàṣín àlọ́ ni wọ́n ń pa o, irọ́ ni wọ́n ń pa o, ìtàn làwa ń sọ. Èmi mò ń parọ́, àwọn ni wọ́n ń sòótọ́ o. Bàbá wa kan bẹ lára àwọn bàbá wa ń bàdàn, tẹ̀síìrì gbogbo ìlú Ìbàdàn, tẹ̀síìrì tí gbogbo mọ́sálásí máa ń ṣe nínú àwẹ̀, Ìbàdàn ló ti bẹ̀rẹ̀. Bàbá wa tó sì bẹ̀rẹ̀ là ń pè ní Abubakar Alága. Òun ló gbé tírà lé bàbá wa Mọ́líkì Mọ́tàlá Lákàdì lọ́wọ́ nígbà tí ń lọ sí Hajj. Náà wọ́n lọ tí wọn ò dé. Tẹ̀síìrì ọjà bá náà làwọn ń bá bọ̀. Láwọn bàbá wa wá sọ̀rọ̀ nígbà wá di ìrọ̀lẹ́ nìkan, àánà kúnmùlẹ̀ bàbá ń tẹ́ wí báyìí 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 bó ṣe wà nínú tírà nù. Nígbà tó di tẹ̀síìrì ìjọ kejì, wọ́n ti ń ṣe mọ́sálásí ti kún. Nígbà wọ́n di pé wọ́n parí, ẹ̀yìn èèyàn, ọ̀rọ̀ tá a sọ lọ́nà kò rí bẹ́ẹ̀, bó ṣe rí bó ṣe rí ní o, ọpẹ́lọpẹ́ lágbájá ó fi tí àwọn ẹni Ọlọ́run o. Ọ̀rọ̀ tá a sọ lánàá ò rí bẹ́ẹ̀. Àwọn èèyàn máa ń ròyìn pé ẹ lọ wò dáadáa kó tó di pé ọ̀rọ̀ Jackman náà bẹ̀rẹ̀. Kò sí nǹkan míì tèmi fi máa ń láìkẹ̀ ni pé tó bá ṣe nǹkan tí ò dáa, táwọn yẹn bá ti kó bò àbáwọn àáfàá tó jágbá àáfàá tí wọ́n bá tọ́ sọ́nà, ojú ẹsẹ̀ ni ó padà. Àmọ́ kò dáa kó wá pọ̀ jù. Táwọn yẹn bá ti rí pé o jáde lónìí, ó ṣàṣìṣe, ọ̀rẹ́ndà apology, ó jáde lọ́la, ọ̀rọ̀ rẹ̀ ò ní tàwọn ògbẹ́ à yóò tó wá kọ̀rọ̀ tó bá sọ náà tó jẹ́ jàre, àkọ́mọ́ tí ń sọ ní jàre. Pé ẹ wá ń sọ̀rọ̀ Àfọ̀njá àti Álímì, àwọn ni wọ́n bẹ̀rẹ̀. Nígbà wọ́n wá bẹ̀rẹ̀, wọ́n wá gbé sọ́rọ̀ ọ̀sẹ̀ṣe. Àwa sì ń sọ fún yín, ẹ filẹ̀ Yorùbá lẹ̀, ẹ máa sọ̀rọ̀ nípa ìlú Ìlọrin yín. Àwọn wáàsí kan ń bẹ téèyàn bá ṣe nínú ilé ní kọ̀rọ̀ yàrá rẹ̀ àbí nínú ilé rẹ̀, ṣùgbọ́n tó bá ti wọrí social media, tó bá ti lè mẹ́nu bà ilẹ̀ Yorùbá, Ọlọ́run ti rí wa kó tó dá wa bẹ́ẹ̀. Ọlọ́run ti rí ọ̀dà.
Gbogbo àwọn ilẹ̀ Lárúbáwá tí ẹbọ ti tán bẹ̀ fúnra wọn kọ́ wọ́n lọ import ẹbọ wá nísìn. Àbí ẹlẹ́ẹ̀dẹ́ Dubai, àwọn Qatar, àwọn India, Japan ti ń bá wọn ṣiṣẹ́, àwọn contractor wọn, wọ́n bo ògùn àjọbọ wọn kí wọ́n tó. Mo ti fi fọ́tò hàn yín rí. Àbí Qatar wa sọ pé torí pé ẹ ti jẹ́ kèfèrí, ẹ gbọ́dọ̀ ṣẹ̀sìn yín o, ẹ gbọ́dọ̀ bọ òòṣà yín. Kí ni ìran sọ̀rọ̀ nípa? So ọ̀rọ̀ ọ̀sẹ̀, ọ̀rọ̀ ṣẹ̀ṣe àti ọ̀rọ̀ Adébáyọ̀ Ògúnlẹ́sù so wọ́n papọ̀, so papọ̀ mọ́ tí ń bẹ ńlẹ̀. Ṣùgbọ́n wọ́n gbọ́n, wọ́n fẹ́ lo fọ́múlà yẹn láti wọlé. Ẹ wà níbi tó parí ẹ̀ sí ọ̀rọ̀ tán, àwọn tó ń sọ̀tàn, wọ́n sọ̀tàn Kúrúnmí. Bó la ṣe ní sọ̀tàn baba ńlá wa, ìtàn ẹ̀mí àlàbá máa sọ agbẹ́tàn ẹ̀mí àlẹ́ sì fẹ́ ká máa sọ, ẹ máa gbọ́n tí ò ní tẹ́yìn lọ́rùn. Ẹja máa gbọ́ lọ.
Yìí wọ́n ń sáyé àlìjẹ́nà wo lọ́lọ́run fẹ́ fi wọ́n sí tí wọ́n bá kú? Àbáwọn ò ní wà àlìjẹ́nà? Ṣé gbogbo 1.1 èèyàn tí ò sí nínú ẹ̀sìn kankan òun náà ni yóò wọná? Ìwọ youth tó bá wà ní Nàìjíríà, tó bá ń fi ọ́ ṣe rúgbárúgbá, tí wọn ò jẹ́ kó wà focus ní orí future rẹ, tí wọn ò jẹ́ kó ní foresight lórí career rẹ, tó jẹ́ pé ìwọ ni wọ́n ń lò fún religion, ìwọ ni wọ́n ń lò fún history, tó jẹ́ pé kò tiẹ̀ wà reversible, àwọn history 18th century.
Ẹ gbọ́, àwọn history 18th century tó pé wọ́n ń lò, ohun òjò wà focus lórí career. So history ṣe career. Ìlọrin nu obì wọn tún ti jáde. History ṣe career. Look at that rubbish. Àwọn Fúlàní náà ni ìdí nìkan fẹ́ fi fẹ́ ká pa history rẹ̀, because wọ́n mọ̀ pé táwọn bá ti ń gbé e wá ìtàn Ọ̀yọ́ Mèsì, Ìbàdàn Mèsì, Ọ̀gọ̀, ìtàn làwọn ọmọ fi dá padà. Bí tàn ṣe rí ni, bí tàn ṣe rí ni. So history ṣe career. History channel ń bẹ gbogbo orílẹ̀-èdè ayé. Bọ́ọ̀bà gba American passport tí wọ́n fọ ní citizen tẹ́ ẹ mọ́ Britain, ọ̀kọ̀ọ̀kọ̀ lọ ọmọ history wọn. Bọ́ bá lọ sílé ìwé, ọ̀lọ́ ọmọ history wọn. Ẹ̀yin Fúlàní rán dandan ilẹ̀ ìfẹ́ káwọ́ ọmọ history ìrọ̀lẹ́ rẹ̀ pa áyà àdájà lé tó bá yá. Ipe history ò ní padà sí school o, àwọn ò ní mójútó history wa. Káwá wá máa sọ̀tàn ẹ̀ Tàfá Bàlẹ́wà, Awólọ́wọ̀, Àsìkò ìgbà tẹ́ ẹ̀yà wèrè ṣé ìgbà táwa ń jẹ́ Yorùbá nù. Láwọn tá a níta ẹgbẹ̀rún ọdún 11 tí ò rújú, tá a sì lè trace ìran wa, tí DNA ní sọ fún wa pé a ní ghost DNA. So ìran ni ẹni tí wọ́n jẹ́ face career wọn ni wọ́n jẹ́ wọ́n face history fúnra ẹ̀, career ni. Èmi àti kí lorúkọ ẹ̀ bàbá sọ̀rọ̀, Professor Tóyìn Fálọlá, ìwé méjì ńlá lọ́tọ̀ọ̀tọ̀ mi wọ́n fẹ́ release. Please lọ Google ẹ̀, lọ wọ ẹjẹ́ pè ní Professor Tóyìn Fálọlá, kó o wo iye ìwé táwọn ti kọ lórí history throughout the world. Ẹlẹ́ẹ̀kejì, kó o tún wá wo àwọn iṣẹ́ àti àwọn ipa tí wọ́n ti ní láyé. Yunifásitì tí wọ́n ti ní CS káàkiri àgbáyé, over 150 university. Kàrí àwọn ló tó yùn. Táwọn bá dàrú láyé, àwọn òpìtàn wà ní àwọn tí wọ́n ń pè tẹ́ ń tún lù ú ṣe, tẹ́ fi ń tún ayé ṣe pé bó lè lè ṣe rí, bó lè lè ṣe rí. Ní gbogbo ilẹ̀ Yorùbá, àwọn òpìtàn akùnyùngbà là ń pè wọ́n láàfin Ọ̀yọ́. Wọ́n máa ń bẹ láàfin ni. Tọ́rọ̀ bá fẹ́ dùn, wọ́n pè wọ́n láyé ọba lágbájá, láyé kinní kan, láyé kinní kan, bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí, kì í ṣe kàríà. Ẹ wá láwọn ìtàn tó ti ṣe, àwọn ìtàn, ìtàn wo la bá máa sọ? Ìtàn ìmọ̀ ẹja àmọ́ bá a ṣe lọ́lá, ìtàn ìmọ̀ ẹja àmọ́ pò tá a ti wà. A gbọ́dọ̀ sọ̀tàn ìpìlẹ̀ wa. Níjọ́ tí wọ́n bú ànábì, ànábì náà ṣe fáàrí níjọ́ kan. Ànábì ní ànábì Ọlọ́run ni mí, mo sì ní ìran. Wọn ò mú mi látọkọ wá jẹ ànábì. Ànábì kíra rẹ̀, ó kí baba ńlá rẹ̀ mọ́. Tẹ́ bá lọ wọnú Bíbélì náà, wọ́n bẹ̀rẹ̀ sí ní kí láèjì Jésù látòrí Jósẹ́fù, wọ́n dẹ̀ gbé dórí Abrahamu. Wọ́n kì í wọ́n já mọ ìdílé tó belong sí nínú àwọn Israel. Ìranu èèyàn máa ń nítàn àrán ni. Báwa bá wá ní mọ̀tàn ilé àṣẹ mọ̀ pé àwọn Palestine àti Israel tẹ́ ń dayé láàmú lónìí, wípé Iran ni wọ́n ti wá tẹ́ ń dayé láàmú.
Bébẹ̀ wọn ti wá, ẹ tó sì lè kápá wọn tí ó kápá Israel, Iran náà ni ó kápá wọn, toró ń bàbá wọn ọ̀nà ibòmí ìlèyìn. Ìta Amẹ́ríkà sì fi bẹ̀rù Amẹ́ríkà bẹ̀rù ránu. Ìtàn wúlò. Ìtàn làwa mọ̀ la mọ̀ páwa ẹsẹ̀ gbé àwọn olórí burúkú Fúlàní tẹ́ ń pààyàn jẹ́. Ẹ̀rí ìran tí wá bí kọ́ máa pààyàn kí ẹ̀rí ìran wa kọ́kọ́ máa fagídí gba dúkìá ń dúkìá ẹ̀ lè rí ìran tí wá ń bẹ̀. Ìdínú tó kọ àwa là ń lo orúkọ ọmọlúàbí. Ẹ lọ wọnú ìtàyé, àwa là ń lo orúkọ ọmọlúàbí torí pé wà wà ní orí wa pé bàbá wa ń bì kan á ṣe jẹ́jẹ́, bàbá wa ń bì kan àwọn ò rí wọ ọmọlúàbí, wọ́n rí wà rẹ lára wa. Ṣé Ọlọ́run ti dá wa dáa? Ìtàn iná ló sì já mele yìí. Bàbá wa àwọn bàbá rẹ̀ ṣe báyìí. Ìtànù ìtànù. So kí wá ní ìtàn tó fẹ́ bàjẹ́ nínú kárí àwọn ọ̀dọ́? Kò sí ìtàn ó tún ṣe ni. Ìbẹ́yìn Fúlàní náà lẹ kó gbogbo egbògi olóró wáyé, o drug mélòó lẹ̀ múlẹ̀ Yorùbá? Ẹ lọ sí Kánò tí wọ́n ti bàjẹ́ ń bẹ̀. Ìbẹ́ ṣé Kánò kan wọ́n ti ń sọdún wèrè? Ìran rẹ̀ á máa sọdún wèrè, ìran rẹ̀ la fi ń sọ fún gbogbo àwọn dìdìrín yín tí wọ́n ń dà wá láàmú bí alẹ́ ẹ lọ sílẹ̀ Haúsá, àwọn ni wọ́n ní ìdí wá sí yín, orí tiwa pé ń bí. Wọ́n mú gbogbo egbògi olóró burúkú tí ń bẹ láyé inú ni wọ́n ti ń kó wọ bí o. Ẹ̀yin náà tí wọ́n kó wa mọ́ ni. Yorùbá ẹ̀rí ibi tí Yorùbá ti wọlé tó sì mú yàn bí sími láì tó ń dúnbú rẹ̀. Ẹ̀rí rí. Àwọn akọ́lẹ́ bá sọ̀rọ̀ ń bí ẹ lọ bá àwọn olórí burúkú yín sọ̀rọ̀ lọ́hùn. Bá ti ń tì yín wá, bá ti ń tì yín, ẹ máa kan oníbodè, oníbodè ń bẹ́ ń bì, ẹ máa kàn án.
History 17th century, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ story burúkú burúkú ní Nàìjíríà, tẹ́ ẹ̀ jẹ́ kí àwọn
17th century àwọ̀ sọ, á sọ ti 16th century, á sọ ti 15th century, á sọ ti 14, 13, á sọ ti 11th century, á sọ ti 9th century. Á sọ fún yín pé ní 17th century àwọn Fúlàní èèwọ̀ Nàìjíríà. Àwọn sọ fún yín pé ní 17th century o, Fúlàní èèwọ̀ Nàìjíríà. Ibi orílẹ̀-èdè tí ń jẹ́ Nàìjíríà àti ìgbúrò wọn, àbí bàbá yín Usman Danfodio ò ti dé ńgbà náà, ẹ sì ní àmọ́ sọ kí wọ́n wá máa gbọ́ láfẹ́rú, kí wọ́n máa gbọ́ láfàlejò nílẹ̀ táwọn bàbá wọn ò lo ẹgbẹ̀rún ọdún kan lé lórí. Sòká sì dákẹ́ ká mọ̀ sọ. Ó làwọn yẹn ṣe máa ń wà báyìí náà, yóò dẹ̀ tẹ ọkọ ronú kó tó sọ̀rọ̀. Ẹ̀dùn kókó ronú fìlà káyè gbọ́rọ̀ kalẹ̀. Please, mo dẹ̀ sọ fún yín, ẹ má yín ṣọ́ọ̀tì wa, ẹ fi wálẹ̀. Àwa la ní ìtàn, àwa la làṣà, ẹ gbájúmọ́. Inú mi dùn, ẹ náà sọ Ìlọrin yín kankan, àwọn èèyàn yín ni ẹ bá sọ̀rọ̀. Nígbà mo rí kinní kan, wọ́n ní ta lọ́lọ́run ti render apology, wọ́n ní ta lọ́lọ́run ti di mùsùlùmí padà. Kí ni yín nínú ẹ̀mí ṣe? Gàárì ló ní kó wálẹ̀ ní, àbí gàárì ló ní kó lọ òkè? Àbí ńgbà tọ́ lọ́lọ́run nísìn so àlìjánà tèmi ló bùkún ni, àbí náà mi ló ní kó dín? Kí ni ẹ fún kálukú lẹ̀ ni ọ̀nà tí ẹ ń gbà mú lèmi ń sọ bí ò da ọ̀nà tí ẹ ń gbà mú ìlú àìsàn ẹranko náà. Ìjọ tèmi ṣe ń bá yín pẹ̀ ṣe wá mú mi nígbà tẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin náà ní fẹ́ tẹ́, gbogbo ọ̀nà ní fi defeat yín. When you come to power, ẹ mọ̀ pé Ọlọ́run ló lágbára, kò fi ilẹ̀ fẹ́ nìkan, ẹni abálẹ̀ là ń lè dì mọ́. Ẹni ó dìfẹ́ mú yín, ó ń bá àwọn baba ńlá yín. Ìjọba yìí ti ń bá àwọn baba ńlá ẹlòmíì nǹkan. Àbí ìkànnù yín kọ́ ló ń sọ̀rọ̀ òpònú lẹ́nu tó ní Ṣàngó báyà rẹ̀ sùn? Àbí kèyún ẹ sọ̀rọ̀ òpònú, kèé sọ̀rọ̀ ẹ torí ẹ ti dàrú nìyẹn. Odidi ọba Aláàfin Ọ̀yọ́, tèmi dẹ̀ jẹ́ ẹ̀jẹ̀ Aláàfin Ọ̀yọ́, tó ní Ṣàngó ń bá ìyá rẹ̀ sùn. Ṣé ẹ̀mí àyín ọ̀dà kẹ́nìkan wá jáde ní ìsìn pé ẹ̀mí àyín ń bá ìyá rẹ̀ sùn, bó ni ó ṣe rí lára yín? Má sì tó play fídíò yẹn. Ṣàngó òdẹ gbẹ́júmọ̀ ìyá rẹ̀ adẹ̀ bí bóyá inú tíra ló ti rí ni o, inú history ni o. Ṣàngó ò gbẹ́júmọ̀ ìyá rẹ̀, kò rí ìyá rẹ̀ rí. Dúdú nìyá òun ní pupa ní o. Gbogbo òtàn Ìtọ́lọ́ fi yọ wá nìyẹn. Gbogbo òtẹ́ accept pé Ṣàngó ọ̀gbọ́njú báyà rẹ̀ nígbà wọn ò wí, ẹnìkan náà ń jáná sí Ṣàngó tó ṣe pọ̀ daràn ni. Ẹ̀mí ayé èso daràn, ẹ̀mí Abdulsalami èso daràn. Ẹ̀ mẹ́yẹ àwọn èèyàn tó pa, ta ló pa Sọlágbẹrú, ta ló pa Àfọ̀njá? Ẹ̀yin ọmọ ọ̀daràn tẹ́ ń pẹ́ nìkan lọ́daràn, ẹ wá bá mi béèrè lọ́wọ́ gbogbo àwọn àfáà tí Emir Abdulsalami pa lókè súná o. Ẹ sọ fún mi pé ó ti fi gba ticket àlìjánnà o. Kùránì ní ẹ bá mọ̀ọ́mọ̀ pa mùsùlùmí ọmọ ìyá rẹ̀ lámọ̀ọ́mọ̀ pa, tó pa mùsùlùmí ọmọ ìyá rẹ̀, iná ní ọwọ́. Ọ̀yá, ẹ̀yin àfáà, ẹ̀yin lẹ ní mímọ̀, ẹ wá sọ fún mi ẹni tó pa Sọlágbẹrú o àti gbogbo àwọn àfọ́ òkè súná o, ẹ wá sọ̀rọ̀ àlìjánnà tí wọ́n wà bí náà ni wọ́n wọ̀. Lu èso ọ̀daràn. Ṣàngó wà, ó jà fún liberty, òmìnira ara rẹ̀ lórí àwọn ìran rẹ̀, ṣe ń tọ́jú ọ̀daràn sínú. So nígbà tí ń rí ẹ ní béèrè ìtàn, ẹ ní jáwa tá a mọ̀ tàn, ẹ ní jáwọ́ ọmọ ká sọ fún yín. Àwọn bàbá yín ètí ìṣe àṣírí ààbò gbábílà ńlá, àṣírí ààbò gbábílà ńlá, wọn èsè dégbà gbogbo ìtàn ṣẹlẹ̀. Ìtẹ́ bá kàn ń gbọ́ tètè tètè bá ń gbọ́ lẹ́nu àwọn èèyàn wa, wa tá a sì jó ní nǹkan àwa tá a sọ̀rọ̀ ni. Ẹ lè lọ, ó lè lọ bá àwọn yẹn wí pé kí wọ́n yé máa wí kàntàkàntàn. So nígbà wọn bá ń ba ìtàn wa jẹ́, ká bá gbẹ́nu wa dákẹ́. So kí là ń pera wa ọmọ àlè nù? Kí là ń pera wa ọmọ àlè nù? Let me tell you, ẹ jẹ́ sọ kíní kan fún yín now. Apá àwọn Ìlọrin wọn wá lórí láyà, wọn láwọn fẹ́ bá mi ṣe case lórí bí mo ṣe ń kàńtà wọn lórí ìtàn. The first person tí ó kọ́kọ́ dìde ní Ọ̀yọ́ State governor, because èmi ń dáàbò bo ilẹ̀ Yorùbá ni, bẹ́yìn náà ṣe ń dáàbò bo dúkìá dúkìá tí ń bẹ lọ́wọ́ yín. Kètò ṣe gbogbo Kwara State, ìlú kan péré lẹ́yìn ń dáàbò bò, oníbodè ilẹ̀ Yorùbá lèmi. Ẹ dákun torí Ọlọ́run, ewé ní bẹ lára ọṣẹ tá à ń bọ̀wọ̀ fún o, kí nǹkan má bàjẹ́ ni o. Tí gbogbo Yorùbá bá sọ gbẹ́dà gbogbo èèyàn àfáà lọ ni àgbà yín láyè kẹsì wá sí kankan lẹ̀ Yorùbá mọ́ ìtẹ̀ ń jẹ́ tánu ìbẹ́ tí lẹ́yìn ṣe Yorùbá ọyẹ ẹ̀ máa lọ. Nígbà wọn bá wá wí, wọn bá máa sọ̀rọ̀ Nàìjíríà la wà, á lọ gbébi tó bá wù, ẹ lọ gbébi tó bá wù, ẹ lọ́ máa gbé ń Kánò, ẹ lọ́ máa gbé ń Kàdúná bí wọ́n bá wẹ́kọ̀mù yín. Wọ́n sọ ìtàn ṣé ìtàn ní fún yàn ní kàríà, ìní ń jẹ́ ká rántí ibi tá a ti ń bọ̀. Á sì sọ bí tá a bá ṣe wá láàṣọ, báwọn bàbá wa ṣe lo sáà wọn láàṣọ. Ìgbà tí ajagun tó pọ̀ jù ńlẹ̀ Yorùbá, ìgbà tẹ́yìn olórí burúkú Fúlàní ìdènà lẹ́wà dá wa lẹ̀ Yorùbá rú, ẹ̀yin náà lẹ kórí burúkú dé tí Àfọ̀njá fi gbìyẹ́. Láti ìgbà táfọ̀njá ti lóhùn òṣèta láàfin mọ́, táwọn tó yè jẹ Àkànní Alébíoṣù, Adégún, Ẹdùn, Ọ̀pẹ̀lẹ̀, Fágbóhùn, Sọlágbẹrú, gbogbo wọn báwọn tó fi lọ dọ́rí Tìmílẹ́dẹ tí gbogbo wọn gbìyẹ́. Ìgbà náà nílẹ̀ Yorùbá ló ti dàrú tán yányán. Ọ̀ǹtì tá a tó payín pakúpa sí ogun Òṣogbo. Síbẹ̀ náà kọ́ wọ́n tó lọ kó sáré àwọn Èkìtì ńlọ́fọ̀gùn Kìrìjì, ogun Èkìtì parapọ̀. Mo sọ, màá sọ̀tọ̀ ogun Èkìtì parapọ̀. Ẹ gbọ́ nǹkan ṣé kékeré lẹ gbọ́ nínú tán lẹ́yìn ikú Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá. Ẹ gbọ́ nǹkan nínú ogun ìtàn Kìrìjì, ìtàn ogun Kìrìjì, ìtàtà àfọ̀dìdì ọdún kan sọ ni. Mo dẹ̀ sọ yóò ná wa almost ₦20 million. Ìtàn ogun Kìrìjì, ₦20 million, because tí ọba àmọ́ ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàmú sọ, ọdún kan ni ó sì gbà. Ẹ̀ẹ̀mẹ́ta ni láàmú sọ lọ́sẹ̀, yóò dẹ̀ gba ọdún kan. Torí mo ti jókòó, mo ti gbogbo breakdown mo ti ṣe Kìrìjì wá jẹ́ bí kẹ́ ẹ bá lè ríran rí wọn. Ogun ọba parí nígbà wọn mọ̀ yín pé àti Èkìtì tó fẹ́ bá Ìbàdàn jà, àti àwọn Ẹ̀gbá ni, àtàwọn Ìjẹ̀bú ni o, àti Oǹdó ni o, àti Ìjẹ̀ṣà ni, àti Ifẹ̀ ni o, Yorùbá kan náà gbogbo wọn, ọmọ òtù Ifẹ̀ kan náà ni wọ́n. Ọgbọ́n wo làwọn Ìlọrin wá dá? Èkìtì, ẹ̀wà ẹ̀wà, àwọn fún yín lọ́mọ ogun, ẹ̀yin náà mọ́ ọmọ ogun yín wá kó wà lọ́dọ̀ wa. Ẹjẹ́ àjọṣe pàṣípàrọ̀ ọmọ ogun, káwọn ọmọ ogun wọn máa jà lábẹ́ àsíá yín, káwọn ọmọ ogun tí náà máa jà lábẹ́ àsíá wa. Nígbà ọ̀rẹ́ Èkìtì, ẹ bá wa kó àwọn ọmọ wa o, àjà mọ́ o, ẹ là wá. Ìlọrin ní kíní jẹ́ ẹ̀jà mọ́, ẹ̀jà ìjà ẹsẹ̀ bẹ̀rẹ̀. Ẹ bá wa lálẹ́ wá ràn wá lọ́wọ́ yìí wá ní kíni Ìlọrin mèṣú jàǹbá.
Ara mèésù jàǹbá táwọn èèyàn ọmọ túmọ̀ rẹ̀ nù. Ẹ gbàgbà agbọ̀rọ̀dún mọ̀ tí lọ̀rọ̀ máa ń dùn. Ìlọrin, Ìlọrin gbà Ìlọrin ọ̀dà o. Tẹ bá mọ̀ pé ẹ̀jà mọ́, àwọn ọmọ tiwa tí ń bẹ lọ́dọ̀ yín, ẹ pa wọ́n, àwa náà pa àwọn ọmọ yín tí ń bẹ lọ́dọ̀ wa. Á ṣe wá pa àwọn tí wọn ọ̀sẹ̀ wá. Àwọn tí àwọn Fúlàní Ìlọrin kó fún àwọn Èkìtì, àwọn ọmọ Yorùbá tí ń bẹ nílọrin ni wọ́n kó fún wọn. Ìwọ Yorùbá tó ń bẹ nílọrin, jẹ́ kórìí o pé àwọn bàbá yín wọ́n ní wọ́n pa lọ́jọ́ náà lọ́hùn. Àwọn Èkìtì tẹ́ àwọn táwọn Èkìtì sì tó kó fún wọn, ọmọ Yorùbá, àwọn Èkìtì ni. À á ṣe ọ̀dà Àkànó ni, Àyìnlá ni, Àyìndé ni nínú àwọn ọmọ Ìlọrin tí wọ́n kó fún wọn. Bóòlù Èkìtì ó sì pa wọ́n? Wọn ò kó Fúlàní fún wọn, wọn ò kó Haúsá fún wọn. Ìlọrin mèṣú jàǹbá. Gbogbo ká má wàá sọ̀tẹ̀ èèyàn, ká má sọ, ká má jẹ́ ó yá àwọn èèyàn. Sẹ́mi mo bẹ̀rẹ̀ àbáwọn àṣeyọ́rẹ̀ yìí. Mo sọ ń jáde lọ gbé Aláàjì ẹlẹ́kejì mọ̀ jáde, mo ní ọ ti tán pàápín ìmọ̀ yín níbi ìtànlẹ̀ tí lọ gbé jáde òun. Nígbà tálájì ẹlẹ́kejì mọ̀ náà sì wàá sọ̀rọ̀, bàbá o, ibà bò ó, bàbá mi náà bá ní pé wọ́n bá múwèé Reverend Samuel Johnson jáde pé gbogbo táwọn wí ń bẹnu rẹ̀. Mo ní àdúpẹ́, ẹ̀yin mọ̀ pé bẹ́nu ìwé Reverend Samuel Johnson lẹ́ẹ̀wá lè ka page 119 sí page 200, page 119 sí page 200, tí Reverend Samuel Johnson náà sọ gbàgàdàgbàdà ń bẹ̀ yí pé Ládẹrin lọ́tẹ̀ lọ́rin, pàṣẹ ọmọ rẹ̀ jẹ baálẹ̀, alùgbín jẹ kó tó wá kan Àfọ̀njá. Kí ni ká mọ̀ wàá sọ ẹni ìtàn 17th century? Àwa tó ń sọ̀tàn tó ju 17th century lọ, àwa la jọ mọ̀ yí pé àkọọ́lẹ̀ wọ́n ti kọ̀tàn nípa wa ká tó bí ànábì Muhammad, ká tó bí Jesus Christ. 2,500 years ní tí ìtàn Ilé Ifẹ̀ ti wà lákọọ́lẹ̀, tí gbogbo àwọn professor of history káàkiri àgbáyé dẹ̀ jẹ́rìí sí. One of the father of history, Herodotus, ó ti kọ́ nípa tiwa ní 448 BC, before the birth of Jesus Christ, kí wọ́n tó bí ànábì wa Muhammad sallam ni wọ́n ti kọ́ gbogbo àwọn ìtàn yìí. Ó dẹ̀ ju gbogbo bẹ́ẹ̀ ṣe délé Ifẹ̀ ní Áfíríkà o. A pín sí márùn lára àwọn ancient city márùn tí ń bẹ láfíríkà, ọ̀kan nílé Ifẹ̀. So ká sì dákẹ́, ká jẹ́ yẹn láì níran, kẹ́ wá máa bàtàn wa jẹ́. Bẹ́ẹ̀ bá ń jáde, àwọ̀ ọmọ fún yín, àfi tẹ́ ẹ bá jókòó jẹ́. Ẹ rí i pé mo ti jókòó omi. Ẹ rí tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ tó lè tàbùkù ràn mí, èmi náà kí ló kàn mí? Èmi náà iṣẹ́ tí mò ń ṣe pọ̀. Ẹ̀rí jọ́ mo tẹ̀ tí jáde wá, àwọn iṣẹ́ ìwádìí pọ̀ rẹpẹtẹ tá à ń ṣe pẹ̀lú àwọn, torí ọdún tí ń bọ̀ ní ìsàfẹ́ bẹ̀rẹ̀ sí ní máa kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Gbogbo yẹn là ń pìpìà gidi gan. Sọ ṣé bẹ́ẹ̀ máa ti wá ráyè ẹ̀yìn tó ti gbé kí ni ìtẹ̀sí jẹ́ fẹ́ẹ̀ tán.
Kan wà Focus, ìkà nìyín. Gbogbo ẹ̀yin tẹ́ gbé religion sókè ní Nàìjíríà, tẹ́ ẹ̀ jẹ́ káwọn youth kó wà focus, ìkà nìyín.
Ṣẹ̀gbọ́n
Especially ẹ̀yin tẹ́ wà ní 70,
Ẹ rí i pé kò mọ tó ń sọ. Religion kọ́ ló ń ba ayé jẹ́. Religion, mùsùlùmí lèmi tí mò ń sọ̀rọ̀ yìí. Aláwọn Christians, aláwọn Muslim, aláwọn oníṣẹ̀ṣe. Religion kọ́, ìwà kánú yín ni. Ó dáa, àwọn bàbá tó bí àwa mùsùlùmí ni wọ́n, èyí tó tún bí òun mùsùlùmí ni. Generation wọn báyẹn pèsè jẹ́ mùsùlùmí nù. Ẹ wá sádùúgbò wa, kí ni a dẹ̀ ti produce nǹkan gidi rẹpẹtẹ lọ́nà ti wé western education. Ìyẹn kọ́. Gbogbo tí wọ́n ń ṣe, wọ́n kà mọ́ mátamọ́ mátamọ́ ní religion. Ọ̀dà tá a pé religion ni ẹ̀yin Ìlọrin náà ní ìṣẹ̀bẹ́yìn náà lẹ́ni pé àlìjánà, ẹ̀yin làlìjánà orí ilẹ̀, ẹ̀yin lẹ́lẹ́ súnmọ́ àlìjánà. Nígbà tí wàá súnmọ́ àlìjánà, mi rò pé ẹ̀kẹ́ ti fi tún gbogbo òlú ṣe ni. Níbo ní ti ń dàrú? Mo rí kíní fídíò láìpẹ́ yìí, èmi náà ti gbọ́rọ̀ ń rí lọ́dún kan, òjò ọ̀rọ̀ nílọrin. Bàbá wa Aláàjì àgbà Shehu Kamalidin nílọrin, ọmọ Yorùbá ni wọ́n, àáfàá àgbà ni wọ́n nílọrin. Emir Ìlọrin bá wọn wá jímọ̀ pé tó ojú ọ̀rọ̀ ọwọ́ àtàrí ẹ̀ sí bàbá wa Kamalidin. Ọlọ́run sì dá lóhùn pé ọmọ Yorùbá tó dúró déédéé ní ojú òní tí ọ bàbá sì ni wọ́n bẹ lọ́hùn. Àwọn èèyàn nínú àwọn tó ń gbé Apá kan ní láàrin wákàtí 1 sí wákàtí 2. Apá kan ní kó dẹ̀ lómi ò tiẹ̀ tí ì délé láti Jímọ̀ tójò fi bẹ̀rẹ̀. Kí ni bàbá dẹ̀ fi tọrọ? Bàbá ní pé lájọ mo ti délé ayé, lẹ́yìn àwọn ìyàwó mi tí mo fẹ́ sínú ilé, ìyàwó mi tí mo lẹ́tẹ̀lé lórí, tí n bá gun orí obìnrin olóbìnrin rí àbí n bá ṣe sìná rí, wọ́n náà bá ti agbẹ́ mi ò ṣe sìná rí, mi ò gorí olóbìnrin rí, mo fẹ́ lè tọrọ lọ́dọ̀ rẹ̀ jójó ọ̀rọ̀ nílọrin àti gbogbo agbègbè rẹ̀. Ọlọ́run sì dá lóhùn. Ṣé gbogbo àwọn àáfàá yín lè torí ẹ̀ mọ́ nísìn? Bẹ́ẹ̀ lọ báyẹn ṣe jálàbí, wọ́n mọ̀ báyàwó wọn sùn, ẹ lù wọ́n jìbìtì là ń sọ, ẹ̀ ń bójú àwọn àáfàá àwọn ilé ẹni Ọlọ́run rẹ, ẹ̀ ń bà wọ́n lójú jẹ́. Àwa mọ àwọn ẹni Ọlọ́run, àṣemọ́lé àwọn ẹni Ọlọ́run, kì í ṣẹ̀yìn ìran kan náà dandan yìí. Ẹlòmíì ọmọ ló kọ ẹlò, ṣé gbogbo ẹ ti ń pe rẹ̀ ní Lágbàjì lọmọ Lágbàjì ńlọmọ Àgbàjì nílọrin? Gbogbo àwọn tí ń pera wọn ní ẹlẹ́yà ní làwọn lọmọ àfẹ́ ẹlẹ́yà nílọrin. Ṣé gbogbo àwọn tí ń pera wọn lọmọ Sọlágbẹrú lọmọ Sọlágbẹrú? Bámbámbámbámbá, àwọn àfáà ńláńláńlá tí wọ́n ti lọ tá à ń sọnù. Àwa làwa ẹ̀sìn kọ́, ẹ̀sìn kọ́, ẹ̀mẹ́jà máa sì gbé. Kò síbi tí wà ò sí. Ń bẹ lọ́dọ̀ oníṣẹ̀ṣe, ń bẹ lọ́dọ̀ Muslim, ń bẹ lọ́dọ̀ Christian. Ìwà rẹ̀ a gbọ́dọ̀ rí. Ọmọ rẹ̀ ní bí ọmọ, ìyá rẹ̀ ní bímọ rẹ̀, obìnrin rẹ̀ ní bímọ rẹ̀, obìnrin bú ní bímọ bú. Ọwọ́ ẹ̀yin obìnrin náà ló pọ̀ sí. Obìnrin tí bá ń pàṣẹ fọ́kọ, tí ń là á lọ́kọ lọ́wọ́, ọmọ tó bá bí òní láṣẹ lẹ́nu. Tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ṣerú ẹgbẹ́, àṣẹ tó yẹ kó pa, ìyá rẹ̀ ti pa lórí bàbá rẹ̀. Ẹ lọ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ. Ẹ̀yin náà lẹ̀ train àwọn ọmọ yìí. Gbogbo wa la rí láyé Babangida, Monday Òṣùbà àti Anini. Nígbà wọ́n mú wọn, ilé ẹjọ́ ní pé ok, àwọn ó ṣèdájọ́ yín, kí lẹ fẹ́? Ó lóun fẹ́ rí ìyá òun. Gbogbo wa la rí lórí NTA. Ó ní ìyá òun ó gbé tí wọ́n fẹ́ sọ̀rọ̀ sí, ó dín dé yẹ ẹ̀ ní kí wọ́n tó rí etí ìyá rẹ̀ gbà lọ́wọ́ ẹ̀, ó geja. Kí ló pariwo? "My mother, you make me a thief. Ìyá mi, ìwọ lọ sọ mí dolè." Ó nígbà tó ń wà kékeré, tó ń bá mú pẹ́ẹ̀nì wálé ní àbí pẹ́ńsù ni, ó ní tẹ́ bá bóun wálé láti school, táwọn ìbá ń jà pé òun jí ni, ó lọ́mọ bóun jà ní pé ó tún mọ bá wọn jà ní pé òun wọ ló rà fóun, lòdì mọ̀ pé òkú wọ ọ̀rà fóun dípò kó fi bóun wí. Ìyáálé ọ̀kan tọmọ bá hùwà àbàjẹ́ tí ò ní sọ fún un láàárọ̀ obìnrin. Nígbà lọ́n sọ ní Àlùkùránì pé làkọ́dí kánà làkún fí rọ̀ṣúlù láì ìṣúwàtún asánàtún. Èmi wá báwọn èèyàn wí, mo ní ẹja wo àpẹẹrẹ mẹ́ta lára obìnrin mẹ́ta lára ànábì. Àkọ́kọ́, ìyá tó bí ànábì, ìyá dáadáa ni, Àmínà ìyá rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ibi tó ti ní kànábì ọlọ́kọ́sẹ́ mọ́kàn fi ọmọ rẹ sọ́dọ̀ wèrè kan tó obìnrin tí ò sí ní ọkọ, tí ò lásùú sí, tó ṣe gbóhùn lajá àdúgbò, oníkọ́mọ rẹ lọ kọ́sẹ́ lọ́dọ̀, yóò bá tọ́mọ ẹ jẹ́. Khadija jẹ́ fẹ́ ànábì sí lọ́dọ̀ bí kọ́ lọ kọ́sẹ́, obìnrin rẹ ni. Lẹ́yìn ìgbà yẹn, Aisha ìyàwó rẹ̀, obìnrin rẹ ni. Khadija ìyàwó rẹ̀, obìnrin rẹ ni. Ẹ wò àpẹẹrẹ mẹ́ta yẹn. Tẹ́ ẹ bá tiẹ̀ wá rẹ́kọ̀ọ́ míì kọ́ ẹ ní tóbìnrin. Tẹ́ ẹ bá gbé ẹ̀rẹ́ kọ àpèjúwe tẹ́ tó lè kọ́ lára ànábì, ẹ wo òbí tó bí, ọ̀gá tó kọ́ ńṣẹ́ tó jóbìnrin, ìyàwó tó gbélé lóbìnrin. Ojúṣe tiyín nìyẹn, ẹ mójútó àwọn ọmọ ni, ẹ fi ọ̀rọ̀ ẹ fọ̀rọ̀ ayé lẹ̀ fáwa. Nígbà ìyá fúnra ìwọlé láago 10, rubbish. Ìyá ìwọlé o, ìwọlé fúnra ìyá fúnra ìwọlé láago 10. Ọmọ ọkùnrin mi gan kò lè jáde láago 8 lẹ́yìn irun ìṣáì. Ọmọkùnrin mi ò lè jáde, ká tó wá sọ ọmọbìnrin lẹ́yìn irun ìṣáì. Nígbà mo ti wà tí mo wà nínú àdúgbò mọ́ràlẹ́, wọ́n máa ń pè mí, kí ni mo fẹ́ máa bá ká tẹ́ má ti kí ìṣáì tán, mo ti wọlé ń tèmi nìyẹn tí mo fẹ́ ṣe pọ̀. Mọ́ràlẹ́ ni wọ́n máa ń pè mí. Àwọn ọmọ mi dẹ́ jáde, bá a sì ti tọ́ wọn nu lẹ́yìn kí wọ́n lọ sí skul, kí wọ́n lọ sílé kéwú lọ́ndẹ̀ bá wa tọ́ wọn. Kí á ní rádaràda wálé wa máa fi búrẹ́dì kó lómi ọbẹ̀.
Láti 40 down, tàbí ká sọ pé láti àwọn ọmọ 30 years down, tẹ́ ẹ̀ jẹ́ kí wọ́n wà focus, kí wọ́n wò ó pé bó láyé àwọn yóò ṣe ṣe ṣe, tó jẹ́ pé the only thing we are talking about in Nigeria lónìí ni wípé ẹ̀sìn oníṣẹ̀ṣe àti ẹ̀sìn Islam. Nobody has ever told story about this man, how his life can inspire people. Gbogbo ẹ̀yin olùsọ̀tàn, ẹ sọ ìtàn nípa Adébáyọ̀ Ògúnlẹ̀ṣù. Ẹ má sọ ìtàn Àfọ̀njá àti Álímì mọ́. Ẹ má sọ ìtàn Kúmí. Ẹ má sọ ìtàn gbogbo àwọn tí wọ́n kó ogun jà
Á sọ̀tàn iṣẹ́ tiwa nu. Àwọn tíṣẹ́ tí wọ́n bá jẹ mọ́ṣẹ́ láti ṣe lọ ṣe. Ok, tí wọ́n náà bá kú gbogbo ẹ̀, ó rí gbogbo biography ẹ̀ lórí ló online. Àwọn kan náà wọ́n sọ bẹ́ẹ̀. Àwọn sọ tó old history làwa ń sọ. Àwọn sọ, á sọ ìtàn Kúrúnmí, á sọ̀tàn Àfọ̀njá pé Àfọ̀njá ló ní Ìlọrin, á sọ̀tàn pé Álímì àṣírí ààbò gbábílà ńlá sírí ààbò pé ó ń jálà bí Àfọ̀njá ní Álímì, kí ọmọ rẹ̀, ọmọ Álímì, kó tó pa olówó tí ń tọ́jú bàbá rẹ̀. Láfi sọ pé káwọn ọmọ Yorùbá náà ṣọ́ra lónìí. Àwọ̀ sọ àṣà ní mọ́sọ̀tàn Kúrúnmí, á sọ̀tàn Kúrúnmí o. Àjàdí Ìkó bàbá wa ni, torí pé sísọ̀tàn rẹ̀, àwọn òyìnbó kọ́, àwọn pòfẹ́sọ̀ kọ́, ń bẹ lẹ́nu wa. Ipa tó kó kọ́ ba lè mọ̀ pé akíkanjú ni wá inú orílẹ̀ tí ọba ti sí kìnìún èèyàn, orílẹ̀ wọn èso orílẹ̀ tó lọ́lá. Báwọn bàbá wa ṣe lo sáànù nígbà àwọn Fúlà, àwọn Ìgbò fẹ́ pa yín tán lọ́jọ́ sí, àwa kọ́ la lọ gbà yín lẹ̀ nígbà Biafra. Gba ẹ̀ mọ́gọ́ ọ̀hún jà nígbà pé màálù lẹ́yìn náà wọ́n ti dẹ̀nà lẹ̀ fún yẹn lọ gángangangan ilé ẹ̀sìn ń kú. Kí wọ́n tó wá sọ pé ẹ̀ wá ẹ̀dá ẹ̀kọ́ ẹ̀rẹ̀ wá ilé gbogbo ẹ̀yà àti màálù ẹ̀ yàtọ̀ síra yín. Ẹ̀dẹ̀rán wájú ibi tí wọ́n bá ti, ibi tí ẹran bá ti bẹ̀rẹ̀ sí ní kú, ibi tí wọ́n ti dẹná sínú ibi tẹ́ ẹ tó gọ̀dé. Awólọ́wọ̀ lè pé alẹ́ ẹ̀gọ̀ ẹ̀ yàtọ̀ sí màálù. Wọ́n tó ní yẹsà àgbà, yẹsà àgbà. Ṣé ẹgbà ẹgbà bẹ́ẹ̀ gọ̀ àgọ̀ ẹ̀ ń bá yàn jà, ẹ̀ tó ń kó oúnjẹ fún un, ẹni pórí yín ò pé ẹ bunú. Nígbà wọn ṣe oúnjẹ mọ́ wọn, wọn ò ṣẹ́gun. Benjamin Adékúnlé ó lè kú ìjọ rẹ̀ káwọn kí wọ́n ti jọ mọ́ bá yín fà á. Nígbà táwọn náà wá láwọn ń bọ̀, wọ́n ti wọ Ẹdó, Bìíní, wọ́n bá ń bọ̀, wọ́n ti wọ Oǹdó, wọ́n wọ Ọ̀rẹ́. Ibẹ̀ ló ti bí àwọn tiwa pé àwa nílẹ̀ yìí àṣìná fún wọn pa. Ó lè kú ìjọ rẹ̀. Ìran tiwa nu, ẹ̀jẹ̀ àwọn bàbá náà nísìnyí ń bẹ lára wa. Nígbà fẹ́ ṣẹlẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń pariwo mo ní gbè fún Tinubu. Mo ní kí ní bá ta ní bá yín sọ Tinubu jáde yọjà rẹ̀. Mo ní ẹ Fúlàní ọ̀láyà gbogbo tẹ́ ẹ̀ ṣe yìí, wọ́n mọ̀ pé tó lè rí àwọn lágbo dáná ní Nàìjíríà lọ́wọ́ ẹni Tinubu. Ṣùgbọ́n àwọn alábọ̀dé ń bẹ, àwọn bíi bàbá stand up, wọ́n mọ̀ pé àwọn alábọ̀dé ń bẹ.
Tí wọn ò jẹ́ ká ní progress, tó jẹ́ pé àwọn ilẹ̀ wa ń hero worship. Ẹ sọ ìtàn máa tó bá wa ṣe flag.
Dágbẹ́ni dákẹ́jà rẹ̀. Àwọn wo ni èjẹ́ ní progress? Àwọn Olúyọ̀lé wọn já ní progress, wọn ò jẹ́ kí ìrànwọ́ parẹ́ dòní. Àwọn olórí burúkú bàbá yín ti fẹ́ wá kó wa, wọ́n láwọn lọ fi idà tẹlẹ̀ ní òkun, báwọn fẹ́ gba gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ̀ mọ ọṣẹ́ tí wọ́n dánwò lọ́fà. Ọpẹ́lọpẹ́ Ìbàdàn, àwọn bàbá tiwa, ó sì ní ká dákẹ́ ká má sọ ìtàn mọ́. Àwọn ni wọ́n gbà wálẹ̀, àwọn wọ́n jẹ́ ká ní progress. Gbígbà wálẹ̀ tẹ́ gbà wálẹ̀ táwọn British dé, nígbà Awólọ́wọ̀ dé, àbá bẹ̀rẹ̀ sí ní progress. Kí làwọn Yíbò dé ní o, tí wọ́n láwọn gbé Biafra, tí wọ́n láwọn gbé Unity Street dé, tí wọ́n dà wá pọ̀ mẹ́yìn wèrè ní progress wọn ò bá lọ mọ́. Ìṣòro tá a ní lónìí náà ni pé àní ẹ jẹ́ ká máa ẹ jẹ́ á padà sí regional system. Á wà á wò bóyá ògo ilẹ̀ Yorùbá ó tó wá búyọ padà bí ò ní búyọ. Àwọn wo ni ò já ní progress? Àwọn tó jà tẹ́ ń fẹ̀mí wọn lélẹ̀ fún kíran àwọn ọmọ parẹ́. Bẹ́ẹ̀ ṣe bà tiwọn jẹ́ nílẹ̀ Haúsá, tó ṣe pé gbogbo gómìnà tó ń jẹ́ nílẹ̀ Haúsá Fúlàní ni, gbogbo ìmáàmù Fúlàní, gbogbo deputy governor Fúlàní, gbogbo emir Fúlàní. Nítẹ̀fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nù tẹ́ ẹ̀ já wọn Haúsá ó ní progress mọ́, ọwọ́ á di Haúsá Fúlàní tẹ́fẹ́ mọ́ lómìnà Yorùbá Fúlàní. Àwọ̀ pa yín, á pa yín, àwa ti múra yín lẹ̀. Nígbà ẹ̀dẹ̀ wò ń gàngán nísìn ẹ̀rọ lugbó ebi gbogbo àwọn wèrè tá a lé, àwọn Fúlàní yín tá a lé, àwọn wọn ń dà yín láàmú ní Kwara State báyìí. Táwa lé tẹ̀yìn ń gbà wọ́n, báwọn wọn ń dà yín láàmú. Ìran Yorùbá kà á máa dáná rí. Wọ́n rò pé àwọn gbẹ́nu wọ́n gbẹ́nu.
Ẹ sọ ìtàn àwọn tí wọ́n kúrò ní Nàìjíríà tó jẹ́ pé wọ́n make ẹ̀.
N ò make ẹ̀ by Irú Mr.
Ẹ̀yin náà máa ṣe yẹn.
Adébáyọ̀ yìí, àwọn tẹ́ ẹ lè fi encourage.
Ṣe rí woman yìí ò get rẹ̀. Ẹ̀yin náà lè máa ṣe yẹn. Orí agbágbé tá a wà yìí, ojú ọ̀run tó yẹ fò ni. Ẹ fà wálẹ̀ ká máa sọ̀tàn tilẹ̀ Yorùbá. Irú àwọn Mr. Adébáyọ̀, Dangote, ọ̀pọ̀lọpọ̀ àwọn program gan bẹ tẹ́ máa ń sọ lórí rédíò, lórí TV, documentary ń bẹ lóríṣiríṣi tẹ́ máa ń sọ̀tàn àwọn èèyàn gbọ́dúkálukú ṣe dìde. Wọ́n ti gbé mi náà lọ sórí program rí. Ah, bó mo ṣe mọ̀tàn tó báyìí, báwo mo ṣe bẹ̀rẹ̀ tí mo lọ ṣàlàyé fún wọn. Àwọn ètò míì ń bẹ. A ní tá a pè ní division of labour. Ìwọ náà lè bẹ̀rẹ̀ yẹn. Ó ti jáwé èèyàn mọ̀ ní ìsìn Adébáyọ̀ ní ìsìn o. Ìwọ náà lè oyún náà ti tó láti fi bẹ̀rẹ̀. Ó tó wẹ́lòmíì, Dangote, Fọlọ́nṣọ́ Alákìjà, ìkan náà lèmi náà ti fọ́n Engineer Lukman Akíntáyọ̀, wàá sọ̀rọ̀ ń pẹ̀, wàá lọ. A ní kí lorúkọ ẹ̀, Akínmọ́lájú wọn a ní báwọn lamẹ́ríkà. Ó lọ bá ó bẹ̀rẹ̀ sí ní máa mú wọn lóríṣiríṣiríṣiríṣiríṣi ọjà mọ́ àwọn tó lẹ́sẹ̀, àwọn tí wọn ò ṣe mùsùlùmí, àwọn tó jẹ́ Christian, gbogbo ẹ̀ ni. Àmọ́ àwọn èèyàn tá a ní káàkiri àgbáyé, irú àwọn ọmọ Nàìjíríà, ọmọ Èkìtì, dókítà tó ń tọ́jú president Amẹ́ríkà, ó jà mọ́. Kí ni àní ìwọ náà lè ṣe yẹn, ṣùgbọ́n ká wá fi tiwálẹ̀, lè fi lẹ̀ yá dá padà.
Youth nìyẹn, kì í ṣe àwọn kú mi tó jẹ́ pé a máa gbolé wọn gan mọ́ nílùú Ìbàdàn. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ story àti ẹ̀yin tẹ́ ń gbé religion ká, Ọlọ́run ó foríjì yín.
Ṣẹgbọ́n nǹkan kì í ṣàwọn Kúrúnmí tá a máa gbolé Kúrúnmí o. Kúrúnmí ń bẹ ní Abẹ́òkúta o. Ìjàyè Kúrúnmí àti Ìjàyè Kúkúndì ń bẹ lábẹ́òkúta. Ìyá wa, ìyá Ìlọrin, ilé ebo Olúyọ̀lé ń bẹ nìbàdàn. Kódà ìkan lára àwọn ọmọ ọba Olúyọ̀lé a jọ sọ̀rọ̀ lánàá, tó sì gbé èèyàn pàtàkì ni. Ilé Ògúnmọ́lá ń bẹ nìbàdàn. Ilé Ògèdèǹgbé Agbógungbòrò ń bẹ níléṣà. Ilé Sódẹkẹ́ ń bẹ lábẹ́òkúta. Ilé Fábùnmi Òkè Ìmẹ̀sí ń bẹ lókè Ìmẹ̀sí. So ìyá sọ̀rọ̀ mi understand rẹ. Tóyè jẹ Àkànlé Alébíoṣù ó ń bẹ, àrọmọdọ́mọ rẹ̀ ń bẹ ní Ògbómọ̀ṣọ́, ilé rẹ̀ ń bẹ. Ìyá sọ̀rọ̀ mi understand rẹ. Adégún Oníkòyí, ilé rẹ̀ ń bẹ. Lóun láwọn máa ń gbé máa alẹ́sẹ̀sẹ̀ ayé yín Ìlọrin yìí ẹ kéré nínú ète. Ẹ mọ̀ pé Ìbàdàn Mèsì ọgọ́ la wa, Ọ̀yọ́ Mèsì ẹja jọ wípé ẹ máa fi sọ̀tàn mọ́. Division of labour ń bẹ. Á sọ ìtàn torí tàn làwa sọ, ìtàn dowó, ìtàn dọ́là, ìtàn dọ́là fáwa. Iṣẹ́ tọ́lọ́run fi rán wa nu. Bàbá wa Sheikh Adam, tíra tó gbé Sheikh Adam jáde, Islam fi Nàìjíríà, ìtàn ni. Ìtàn gbogbo bí Islam ṣe dé, wọ́n sọ̀tà àwọn àáfàá, àwọn tàn sọ gbogbo ẹ̀. Ìtàn ni, ìtàn máa dá pọ̀. Ìtàn káwá nítàn rí lórí táwa náà bá wá ń ṣe. Bó ṣe rí nu, ìyá Ìlọrin, rò pé gbọ́ mi yé, pé gbọ́ mi yé. Ẹ má lọ máa gbé ète wa. Ntẹ́ ẹ kémi rò pé kẹ́ ẹ sọ sí ìní, ẹ wá wo ntẹ́ ẹ kémi rò pé kẹ́ ẹ sọ sí ní ìyá Ìlọrin. Fídíò yìí dà ó ń dà. Ṣé bí ló wà àbí bí kọ́? Fẹ́ wá fídíò yẹn jáde o, tọ́lọ́run bá ní kí n rí i. Ó ní.
Àmọ́ kí ló dé tó yẹ kí bí a bá fẹ́ júwe Yorùbá tá a bá ti forí balẹ̀ fún nǹkan kan?
Ẹ ti gbà wá gbọ́ Yorùbá.
Míì ẹ ti adé pé Yorùbá kẹ́ ń pè wá sí, ẹ ń pè wá sí kèfèrí ni. Àwọn ní ókè ọ̀dà mo ti gbà.
Ẹ máa gbọ́ o.
Ta ni baba ńlá wa Yorùbá? Wọn ló Odùduwà.
Ok.
Ok.
Accepted.
Àwọn ọmọ Odùduwà ní agbàbẹ́.
Ṣẹ̀gbọ́n ẹ tó pẹ́ ọmọ Odùduwà nù.
Àmọ́ kí ni ẹ̀sìn tí Odùduwà sìn?
Tó
Kankan kankan.
Wọn wá dákẹ́.
Wọn rọrọ sọ.
Wọn rẹ́ sì fún wa.
Ọ̀dà sódùduwà sí Ọ̀ṣun à ọlọ́mọ Odùduwà ní.
Ọlọ́mọ Odùduwà ni.
Ok.
Sọ́pọ̀ Ṣàngó.
Sọ́bọ̀ Ṣàngó, ọlọ́mọ Odùduwà ní.
Àwọn ọmọ ẹ̀ náà tún ní.
Sọ́bọ̀ Ọya, ọlọ́mọ Odùduwà ní.
Àwọn ọmọ ẹ̀ ní.
Sọ́bọ̀ Ògún, ọlọ́mọ ẹ̀ náà tún ní.
Òun náà ló bí.
Àwọn bọ̀dá wa, àwọn àǹtí wa.
Ṣe rí ẹ̀gbọ́n kan, àwọn bọ̀dá wọn, àwọn àǹtí wọn, torí pọ̀pọ̀lọpọ̀ àwọn pípì wọn ò ní mọ̀ nípa tí wọ́n máa ń sọ.
Tákàsí lọ́wọ́ wáyé.
Nínú ẹ̀rí wo lẹ ti rí i pé Ògún ọmọ Odùduwà ni? Ògún èé sọmọ Odùduwà, Ọ̀ṣun èé sọmọ Odùduwà. Kò sẹ́ni tó sọ pé Ọ̀ṣun ọmọ Odùduwà ni. Tó bá sì rákọọ́lẹ̀ àbọ̀bá kan ló bá gbọ́ lẹ́nu rẹ̀, àbínú ẹsẹ̀ Ifá kan ni mú wá. Ṣàngó ọmọ ọmọ lòun, kò sẹ́ tó dispute ẹ̀.
Ọ̀dà o, tẹ́ ẹ bá ní pé Odùduwà, ẹ̀sìn wo l'Odùduwà ṣe tẹ́ ń béèrè? Ẹlẹ́sìn ìbílẹ̀ l'Odùduwà o, ẹlẹ́bọ l'Odùduwà, ní tó bá ń lè Ifẹ̀ nìyẹn. Àbí ṣé ọ̀dà, ṣé mùsùlùmí ni Odùduwà àbí Christian l'Odùduwà? Inú ẹ̀ wá jáde wá prove ẹ̀, kẹ́ ẹ sì gbé calculator yín dání, nítorí èmi ọmọ bá yín gbọ̀n lẹ́yọ kọ̀ọ̀kan. Because Ilé Ifẹ̀ ó ti wà tipẹ́. Àwọn ẹ̀sìn kan bẹ tó jẹ́sìn ìbílẹ̀ tí wọ́n ń bẹ Ilé Ifẹ̀. Ọ̀dà nígbà wọn sọ pé Ilé Ifẹ̀, ọyọ ọjọ́ báyìí la fi ń bọ òrìṣà nílé Ifẹ̀, ṣé Odùduwà lẹ rò pó dálẹ̀? Ṣé Odùduwà lẹ rò pó dálẹ̀? Àti pé òrìṣà mélòó gan lẹ tiẹ̀ mọ́lẹ̀? Prime táwọn pípọ̀ máa ń ní òrìṣà mélòó gan lẹ mọ̀ gan lẹ̀ Yorùbá? Ẹ gbogbo àwọn àfa ìfẹsẹ̀ máa ń pariwo, wọn ò lè dáko òòṣà 10 yanjú lẹ̀ Yorùbá. Èmi ń dáko òòṣà 300 nílẹ̀ Yorùbá tí ìṣètò sọ ìtàn wọn, àti tá a fọkọ wọn sọ òkè, àti tá a fọkọ wọn sọ odò, àtàwọn tí wọn bá tún lògbà. Òòṣà mélòó lẹ mọ̀ nílẹ̀ Yorùbá? Ọba Lùfọ̀n kìí sóòṣà, sọmọ Odùduwà lọ́ba Lùfọ̀n, sọmọ Odùduwà ni. Ọbàtálá yẹn sóòṣà, sọmọ Odùduwà ni. Kí ló dé? Àsábarí tá à ń wí ní Ṣakí, ẹ bá ń bi wọ́n ṣe pé kìí sóòṣà. Yóò lè mọ̀ pa, ṣùgbọ́n tẹ́ ẹ bá mọ nǹkan, ẹ dákẹ́. Odò mélòó là ń bọ nílẹ̀ Yorùbá? Ẹ wá dákọ̀ ẹ̀yin tẹ́ ń dá sí tẹ́ ẹ mọ̀, ẹ wá sọ iye odò tí ń bẹ nílẹ̀ Yorùbá, kẹ́sì wá sọ gbogbo odò tí ń bẹ nílẹ̀ Yorùbá ló lóko, ó sì ní bẹ́ẹ̀ ṣe fi pínlẹ̀. Tá bá ń dákọ̀ Ìwó Olódò Ọba, ṣé Ìwó Olódò Ọba ti wá? Tá bá ń dákọ̀ Ọ̀ṣun Òṣogbo, sóṣogbo lọ̀ṣun ti wá? Ọ̀nà Ọ̀ṣun pọ̀, ìpínlẹ̀ Èkìtì ni. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ìkòyí lọ́hùn ìní odò ọba ti ń bọ̀. Wọ́n sì jọ wá pàdé ní Ògúndìgbàrò, ibẹ̀ làálàá Ìwó lọ wà lókè àti Ìbàdàn kí wọ́n tó wá pàdé. Pípàdé wọn tí wọ́n pàdé tí wọ́n ń lọ ni wọ́n di àṣejì rẹ̀ tí wọ́n ń lọ sókun. Ẹ wá máa gbọ́ o, ẹ já máa gbọ́ Mùfásírù àgbà lọ́rin ni o.
Àwọn bọ̀dá wa, àwọn àǹtí wa, àti sínú ọmọ wáyé.
Sọmọ gbogbo wọn.
Torí pé ẹ sáfẹ́ ṣe wáàsí àwọn bro, kẹ́nìkan wá jáde ní ìsìn kan wá ní ànábì Muhammad àwọn bùrọ̀dá wa, sódùn gbọ́ létí. Kó ní Abubakar àwọn bùrọ̀dá wa, sódùn gbọ́ létí. So ẹni tó ti wá more than 1,800 years sẹ́yìn, àwọn làwọn bùrọ̀dá yín. Ọmọ tí ń wáyé tipẹ́, ọjọ́ orí àbíkú òlé tó ti bá bẹ́ẹ̀. Ọmọ àbẹ́ ẹ̀gbọ́n mi yé, ọmọ tí ń wáyé tipẹ́, ọjọ́ orí àbíkú òlé tó ti bá bẹ́ẹ̀. Kí ló dé? Ẹ bá sáà ti wá wà ní wàásí, tẹ́ ẹ bá ti rérò, ẹ kàn máa jábọ́. Ẹ máa gbọ́ o.
Ẹ wá ní àmọ́ àbọ̀ wọn.
Kí ló dé?
Ọ̀dà Ọ̀ṣun kíni tán rẹ̀?
Ẹ máa gbọ́ o.
Wọ́n ní
Ẹ máa gbọ́ tí ó tó pa o.
Wọ́n nígbà tí bẹ́ẹ̀ lé ọkọ kọ̀ọ̀rọ̀ ọmọ bí.
Ìjọ ọmọ pọ́n.
Ọkọ rẹ̀ wá fọmọ kú, ọwọ́ bí náà wá di odò. Tọ́ba tí wàá bomi yọmọ àrọ́ ma. Ètò fi dodo kó bínú fún rẹ̀ lọ́mọ. Kó bínú fún rẹ̀ lọ́mọ.
Kó bínú bímọ.
Àṣìṣe nìyẹn bàbá, àṣìṣe nìyẹn.
Àṣìṣe nù náà.
Kó bínú bímọ náà.
Ọwọ́ lè bínú dòdò. Ó ti bínú fún rẹ̀ lọ́mọ.
Ó bínú fún rẹ̀ lọ́mọ ni.
Wàá sì kò lágẹ̀.
Ṣé ìtàn tí wọ́n fi ń bọ Ọ̀ṣun tẹ́ ẹ̀ bá mẹ́ẹ̀ béèrè, tákọọ́lẹ̀ rẹ̀ wà tí àwọn òyìnbó náà bá ìtọ́ka dùn mí ni wípé tí wọ́n bá ní ká gbé mì, ká gbé mì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé tí ń bẹ tí wọ́n bá ní àmọ́jọ kọ́mọ́ ríta, kọ́mọ́ ríta, tí wọ́n bá ní kó ríta, kó ríta ni. Ṣé ní tí wọ́n fi ń bọ Ọ̀ṣun Òṣogbo nu, àbí torí ẹja tí ń bẹ ń bẹ tó ní kò dẹ lórí? Ẹja wọn ò sí mọ́ lónìí. Ẹja ní bẹ́ńbẹ́ ilẹ̀ Ìjẹ̀ṣà, Àwọn Ìjẹ̀ṣà sì ti lilẹ̀, wọ́n gba ilẹ̀ dé kí lorúkọ ẹ̀, Òṣogbo. Oṣó Igbó ló di Òṣogbo. Lára àwọn oṣó igbó, oṣó ọkùnrin, à ń pọkùnrin ní oṣó, à ń pe obìnrin ní àjẹ́. Àwọn àgbà wo tó ṣe pé àrọ̀nìgbálé gbóko gbéjù gbáyé gbọ̀hún èèyàn tó bá jẹ́ alágbára sàn-án ìní oṣó. Nínú wọn ìní ọwọ́ àdìmúlà ilẹ̀ Ìjẹ̀ṣà ti wá yàn pé ìwọ ẹja tí ń bẹ nínú odò máa bá ń bọ́ omi tí wàá máa tu igbá wọn máa fi gbà ìjẹ́ ìkòkò ni ìjẹ́gbá ni wọ́n wàá gbé sí yọ̀ wàá tú sí i. Àtẹ́wọ́gbà omi ẹja, àtẹ́wọ́gbà omi ẹja ló di Àtáọ̀jà. Àwọn tí wọ́n sì ń bọ́ torí inú igbó kìjì ni àwọn ní oṣó igbó ló di Òṣogbo. Mo sọ ní dandan lẹ́nu ní tẹ́tẹ́ ẹ̀ bá mọ̀ ń pa rẹ̀. Ẹ gbájú sẹ́dọ̀rọ̀ ẹ̀sẹ̀ ẹja, ẹ gbájúmọ̀, ẹ sáfọ̀rọ̀ tán lẹ̀ fáwa. Inú mi mo fi máa appreciate àwọn àfáà tó máa ń pè wá. Bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí, bẹ́lẹ̀ ṣe rí nì. Báwo lè yóò ṣe máa useless náà mi àyè tí ìdẹ́bi tí mò ń lọ gangan tí kí n sì dákẹ́ àbíkọ́ máa sọ tí ò ní mọ̀ ń pa rẹ̀. Tẹ́bá ẹsẹ̀ wá sí fáwọn èèyàn tẹ́bá ńgbà níta lọ́lọ́run gba ìsìláàmù nísìn, àwa tá a jẹ́ mùsùlùmí inú wa dùn, bá rí ká wa, bá rí ká wa òye, bá rí ká wa ta lọ́lọ́run ṣe mọ̀lẹ́ o, bá rí ká wa ta ẹkú ti mo wo kìlí kẹtẹ lójú ti ọ̀yẹ́ oníṣẹ̀ṣe, èmi náà ẹjẹ́ mi náà darapọ̀ mọ́ wọn. Ọ̀ọ́bí kòròbó wojú tì yí o, ta lọ́lọ́run ti gba ìsìláàmù o. Èyí tẹ́ ẹ̀ síríọ́sì nígbà tí gba ìsìláàmù nísìn, abá ti gba tíkẹ́ẹ̀tì àlìjánnà lé lórí. Ibi ẹsẹ̀ ń gba ìsìláàmù nù. Ìyá ọlọ́sùn ní ẹ̀bọ́ ọ̀tá ẹgbẹ́ kùránì ẹ̀ wá ṣépè ẹ̀kún papá mọ́ra èyí tá a lè ní. Ẹnì kejì ẹ tó lọ ṣe interview fún, tó lọ ṣe interview fún, òun ò ṣe gba ìsìláàmù, ṣèbọ́ mọ́ ṣàwó ni. Èmi rò pé ẹ̀ka ẹ fi ibẹ̀ ni ẹ mọ̀ pé atákéré ìyọ́dún ṣàwó ọ̀nà bòmí lèyùn Lájí Àbáàsì gbé mi.
Ọ̀dà kí ni ìtàn Ṣàngó?
Ẹ wá máa gbọ́
Bọ̀dá wa dá sálò náà. Wọ́n ní bẹ́ẹ̀ wọ́n làwọn méjì ni bọ̀dá rẹ̀ ń jẹ́ dàda.
Bọ̀dá rẹ̀ ń jẹ́ dàda.
Sọ̀gbọ́ wọ́n ní bọ̀dá rẹ̀ dàda jẹ́ntù. Wọ́n náà Ṣàngó tọ́ọ̀gì ló burú gan.
Bọ̀dá rẹ̀ jẹ́
Àkúsì ni.
Alákùsì ọmọ ni.
Ẹ̀gbọ́n nǹkan bàbá ńlá.
Ṣàngó bọ̀dá rẹ̀ wá jọba. Bọ̀dá tó jẹ́ntù ìjọba. Lọ́fún mi pé dàda lọ́jọba. Dàda tó wá jọba yìí kọ̀ lágbọ́n.
Òun ò lè jà.
Dàda ò lè jà. Àmọ́ lábúrò tó gbójú tó gbé Ṣàngó àbúrò rẹ̀ tọ́ọ̀gì
Àkúsì ńlá.
Sẹ́gbọ́ ọwọ́ amutí yó, wọ́n ní bọ̀dá wa ìwà mutí yó, ó kì màmá mọ́lẹ̀. Ìyá tó bí ilé kínní orí bu ẹ̀, ìyá tó bí ilé kejì orí bu ẹ̀, ìyá tó bí ilé kẹta orí bu ẹ̀. Ọba àmọ́ sùn lẹ́ẹ̀mẹ́ta, ojú ẹ̀ wá wálé, wọ́n ní sórí tó ti fún yàrá wọn ní ha lọ́ba bínú jáde, ọba lè pokùnso, ọwọ́ akúta ẹ̀ wá sọ ọdún sẹ̀ ń bọ̀.
Àṣìṣe nu. Àṣìṣe nu náà.
Níbọ̀dá wa àwọn ni a máa sẹ́.
Kí ló dé?
Níbọ̀dá wa.
Tó sì èrè kú. Àkúsì.
Bọ̀dá tó mú nǹkan kú tó fi lè ṣàṣìṣe.
Ẹ ṣe ti gbé àwọn tó sínú àwọn wáyé tó kà.
Ṣe gbọ́ nǹkan? Bọ̀dá tó mú nǹkan kú tó ṣi èrè kú, ọba ìyá rẹ̀ sùn. Èmi sì ń sọ, Sani Shehu gbọ́dọ̀ mú ẹ̀rí wá, bí bẹ́ẹ̀ kọ́ kó jáde kó render apology. Ìmbà tó yẹ pé ẹ̀rí pé mo ti fún time, tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀ ń jáde tán o. Torí sílẹ̀tọ̀ wa máa pe àwọn àáfàá, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bẹ́ẹ̀ ẹ ṣe kínní kankankan. Look at that rubbish. Bóyá tán ẹ̀mí àlọ́rin kan ló fẹ́ sọ tí ọmọ tí wàá tó ń sì í gbé, bóyá ó ti mú nǹkan ó fẹ́ sọ̀tàn ẹ̀mí àlọ́rin kan. Ṣàngó wo ni ó mú nǹkan yó tọ́jà kùsì tó fi báyà rẹ̀ sùn? Ṣàngó wo? Àkọ́kọ́ bí àtẹ̀yìn ní làákàyè, ẹnikẹ́ni ní John tó bá jọba láàfin Ọ̀yọ́, wọn èyí níyà ìyá rẹ̀ ọ̀ lọ sùn fún bèlè tàṣe pé ìyá Ṣàngó tó wá sí láyé nígbà tó jọba. Ṣàngó tiẹ̀ mọ̀ ìyá rẹ̀, kò gbọ́njú báyà rẹ̀. Bàbá rẹ̀ kìí dẹ̀ ṣe ọmọ méjì ní bàbá rẹ̀ Ọ̀rànmíyàn bí, kìí ṣe ọmọ méjì. Ìníbi tẹ́ ẹ ti máa ń sin ìtàn gbé ipe ọ̀ràn Odùduwà bí ọmọ méje. Odùduwà wo ló bímọ méje? Sódùduwà ló bólówù? Iyùn adé lolówù ní Odùduwà bí tó lọ fẹ́ Olówù.
Odùduwà bí Láfogído, ó bí Ewéka, ó bí Lájọjọ́ Ògún, ó bí Àjàká, ó bí Ṣàngó, ó bí Lájàmísà, ó sì bí Òkò. Òkò sì ju Àjàká àti Ṣàngó lọ. Ọ̀rànmíyàn ló bí ọmọ ọkùnrin méje, ó láwọn ọmọbìnrin míì náà o. Ọ̀rànmíyàn ló bí ọmọ ọkùnrin méje. Ilé ìtẹ̀ máa ń sì gbé sí tòdùdúà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń pè lọ́mọ Odùduwà, àwọn èyí sọmọ Odùduwà, bíi káfajẹ́lẹ̀ bẹ́ẹ̀, bí àwọn Àbàdàn náà lónìí bá ṣe ń pera wa lọ́mọ Olúyọ̀lé, sólúyọ̀lé ló bí wa. Bí gbogbo Ẹ̀gbá ọmọ Lísàbí, ṣé Lísàbí ló bí wọn? Ìtàn ọdún Lísàbí, ìtàn regime kan náà ni ìgbà táwọn Àfọ̀njá ń ṣe tiwọn náà, Lísàbí ń ṣe tiẹ̀, the same regime gbogbo wọn. Ìtàn Lísàbí ò pẹ́, ìtàn Lísàbí wá wà nínú tó pẹ́. Lísàbí ò sì fojú ka Abẹ́òkúta, Sódẹkẹ́ ló kó wọn dé Abẹ́òkúta lónìí. Níbo wá ní Ṣàngó ṣe kìyà rẹ̀ mọ́lẹ̀ o? Òun àti Dàda Àjàká Àjùwọ̀n wọn èé sì sọmọ ìyá, wọn èé sọmọ ìyá. Dàda lọmọ lọkùnrin nígun ìyá tiẹ̀ ni, òun náà tún lẹ́gbọ̀n lóbìnrin. Ǹsán lọkùnrin gbogbo àwọn gbogbo ọmọ tọrọ míyàn, àwọn ìyàwó tó bímọ fún, ọkùnrin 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 ọkùnrin, gbogbo wọn fi ń ṣe ẹni wọn fi ń ṣàkọ́bí. Ìyá àti Ṣàngó àṣìrákọọ́lẹ̀ dẹ́ndẹ́ pé ìyá rẹ̀ bímọ míì, toró fìràn gangan ní jẹ́. Kí ló dé tẹ́mọ̀ wá máa parọ́? Irú eléyìí ló yẹ kóbìnrin ó sọ̀rọ̀ kó condemn. So èèyàn sọ irú ọ̀rọ̀ báyìí ká sì dákẹ́. Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi o, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Bí wọ́n bá ti ń gbé wá làwa náà mọ̀ gbé fún wọn, torí kò sẹ́ni méjì tẹ́ ń gbé fún lónìí, ààrẹ òpìtàn ni gbé fún. Bóyá ẹ̀yin náà fẹ́ darapọ̀ máwọn tó ń ṣe àtìlẹ́yìn fún ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, ẹ lè pè mí sórí WhatsApp lórí +2348023687432. Ojúṣe gbogbo wa ni o, torí pé wọ́n ṣàfẹ́ kí ìtàn Yorùbá yìí ó parẹ́, àwọn ò ní gbà. Ẹ lè pè mí sórí +2348023687432. Iná ilẹ̀ fi pè mí sórí WhatsApp ẹ bá fẹ́, bóyá fún àlàyé ni o, àbí ìbéèrè ni o, àbí ẹ fẹ́ mọ̀ nípa ìtàn ni o. Pẹ̀lú ògo Ọlọ́run, èmi náà ni màá gbé ẹ bá ti kà sí mi. Títí ìgbà tá a tún pàdé o, èmi a máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù rèpè láyè kó dúró, ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀.